Hey. Kábíyèsí Ọlọ́run o. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí orí ètò Yorùbáwùyí. Yorùbáwùyí lèmi ń jẹ́ o. Yorùbáwùyí lórúkọ mi. Àmọ́ ká tó máa wọnú agbami ètò, mo kí ẹ̀yin tèmi. Yorùbá Nation Declaration mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ó máa ta bónílé, ó máa ta bálejò, ó máa ta bá ọkùnrin, ó máa ta bá obìnrin, ó máa ta bá jẹ́jẹ́ ni mo jókòó mi, ó máa ta bá whoever taable. Gẹ́gẹ́ bí tí mo òyìnbó Yorùbá, Yorùbáwùyí, bẹ́ẹ̀ tí mo òyìnbó tèmi pé mi máa ń kó òyìnbó wá láti ilé ni. Ètò mi èní máa ta bá anybody and I will not care. Ẹ jọ̀ọ́, ẹ bá mi invite àwọn èèyàn kan wọlé lórí Yorùbá Nation Declaration. Ẹ káàsán, mo kí everybody. Kí n tó wá ṣe show yìí, mo ti múra wípé anybody tó bá fẹ́ bá mi jà ní Yorùbá Nation, I am ready. Wàláì, mo dúró tán. Anybody, whoever tó bá fẹ́ jà, èmi gan ready, mo dẹ̀ dúró tán. But before we proceed, ẹ jẹ́ ká fi ìbà fún ọba tí ọpẹ́ tọ́ sí, tí yín yẹ, tí ìbà tọ́ sí. Ìbà Olúwa ọba, ọba lè wí lè ṣe, ọba lè ṣe lè wí, alágbára lórí gbogbo tí ń jágbára pátápátá pátápátá, ò yígíyìgì, ọba ńlá ràbàràbà bá ẹ wù. Ọlọ́run mi ìkọ̀kọ̀, Ọlọ́run mi ìbábá, àríìró àlá, alálẹ̀ di ọ̀run, àdìgún sánmọ̀, aláṣẹ ìkáyé agbókọjá ogbó, Ọlọ́run mi akẹ́mọ bí ojú àṣẹ ni bó ṣe fẹ́, ají má jẹ̀bi ìṣe, olùpàṣẹ ìrọ̀rùn, olùfinimọ̀nà, ẹlẹ́nìí àtẹ̀ní oníjẹta ìjẹrin, ọba lẹ́yìn amẹ̀yìn paríparí ọlá òmìnira ọ̀rọ̀, òjìlógo ṣògo, olùfinimọ̀nà, Ọlọ́run mi ọba ìgbà, ọba ọjọ́, ọba ìṣẹ́jú, ọba wákàtí, ọba gbangba, ọba gbangba, kábíyèsí Ọlọ́run mi àgbàlagbà tí ń ṣàyà gbangba, alágbára lórí gbogbo tí ń jágbára pátápátápátá, kábíyèsí Ọlọ́run mi. Mo fi ọpẹ́, mo fi ìyìn àti ògo fún ìwọ Ọlọ́run ọba tágbára tọ́ sí nìkan. Ìbà bàbá, ìbà yèyé, ìbà ọkùnrin, ìbà obìnrin, bóyún inú, ìbà ìṣẹ́ ìbí, kábíyèsí Elédùmarè, mo fìbà fún ẹ. Mo kí gbogbo àwọn èèyàn pátá, gbogbo ẹ̀yin Muslim brothers and sisters mi, salamu lai alaikum ta'ala wa rahmatullahi wa barakatu. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, mo ní oore ọ̀fẹ́ tí bàbá tọmọtọ lọ́rùn ìdàpọ̀ tẹ̀mí mímọ́ kó ṣaláàbò lórí yín, kó wà pẹ̀lú yín, kó dúró tì yín, kó gbójú yín lọ́wọ́ omijé, kó gbẹ́sẹ̀ yín lọ́wọ́ ìṣubú orílẹ̀ yìí, kẹ́ má ṣe di gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe. Mo fàjíbọ́lẹ̀ ẹ̀dán ìyá mi, ọ̀rọ̀ tí ń gbẹ́nu lédè tí ń kún yùmùyùmù, mo fi kí yín. Ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò Yorùbáwùyí. Ẹ̀yin tẹ̀sí ọkàn náà, mo ní tuá tuálà, mo gbé fún yín o. Ẹ̀yin tèmi, ẹ̀yin free thinkers, mo kí yín. Ẹ jẹ́ ká máa wọnú àgbàmì ètò lọ lórí declaration Yorùbá Nation. Ah, ọmọ Yorùbá, why are we like this? Yes, gbogbo la fẹ́ Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Gbogbo ìmọ̀ tó bá ti dé báyìí sínú Yorùbá Nation, à ń kó wọn wọlé ni. Èmi ò ní kí ọmọ Yorùbá má ṣe ìrẹ́pọ̀. Amen, thank you, mo kí Ọbalọlá. Èmi ò ní kí ọmọ Yorùbá má ṣe ìrẹ́pọ̀, bẹ̀tì ìrẹ́pọ̀ yẹn, ohun tó ń ja Yorùbá lógun kò tayọ pé a ò mọ̀ wá ara wa. Yorùbá, a ò mọ iyì ara wa, a ò fi àpọ́nlé fẹ́ntàpọ́nlé tọ́ sí, a ò fi àpọ́nlé fàpọ́nlé tẹ́ntàpọ́nlé yẹ. Tá a bá ro dídùn ìfọ̀n, a máa họra dé egun. Tá a bá ní bẹ́jọ́ ṣe egun tó la ṣe máa fi dá inú ẹ̀, a máa dáná sunlé. A kì í ṣọmọ kékeré mọ́ náà. We are no more kids. Ìyá Dúpẹ́ Onítìrí, ẹdẹ ẹlẹ́jọ́ Yorùbá Nation. Yes, bẹ́ẹ̀ ṣe dé ẹgbẹ́ ní dáadáa. I hope when I see you, mo máa ń like ọ̀rọ̀ tẹ́ máa ń sọ. Ẹgbẹ́ action wọlé, ah, a máa gbé the 5 million petition, a máa ṣe kínìkan kínìkan. Yes, we signed the 5 million petition. Gbogbo tẹ́ ẹ ní ká ṣe là ń ṣe. Kò kí ṣe pé àgọ̀ àbí amukun mẹ́kọ̀ọ́. Ara ti ní àwọn èèyàn nílùú. Everybody fẹ́ kó lóko ẹrú. Lẹ́sẹ̀ bíi pé ẹ̀kàn wọlé, ẹ̀kàn kó wa ní gúrúmù. No be so now. Àwọn bàbá Akíntóyè tí wọ́n ti ń ṣe láti ilẹ̀kùn tó di pé ẹ dé, tí wọ́n dẹ̀ sì ń ṣe. Àwọn olóyè Sunday Igboho tí wọ́n ti sacrifice many things even before your arrival.
Tí wọ́n sì wà ní ẹnu ẹ̀, tí wọ́n sì ń ṣe. Nígbà tẹ́ ẹ dé, kò kí ń ṣe pé a gọ̀, kò kí ń pé ọmọ Yorùbá ò mọ̀ kankan, a ò ponú. Ẹ bá mi ṣí ètò yìí, ẹ bá mi ṣe sáwọn group yín o, àwọn tó máa jáde lẹ́yìn show yìí kán lè jáde fún mi. A ponú, àsùn ẹ̀gbẹ́. Ẹni tó ń wá ọmọ, oríṣiríṣi ló máa bá sùn. Bí pásítọ̀ ṣe ń ṣe tẹ̀lé, àfáà máa ṣe tẹ̀lé, ló ń ṣẹ̀ṣẹ̀ máa ṣe tiẹ̀ lára ẹ̀. Wọ́n ẹni tó ń wá ọmọ kò kí ń wọ pátá sùn, òun lẹ lò fún wa. Àdẹ̀gbà àgbà yín, àgbà fún yín pé àyà yìí náà. You put action. I lọ sign petition. No, we sign the petition. Ẹ lọ ṣe léyìí o. Thank you, thank you. Mo ń kí ẹ ṣe gan. À ń ṣe. All of a sudden, I know this will happen. I know this thing will happen. Mo fẹ́ sọ̀rọ̀ kan nísìn tó máa tábádára àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Mo máa dárúkọ yín. Ẹ rí pé èmi náà wálé ní tí mo ṣe wálé ní. Ẹ pé mi ò kẹ́lẹ́ bá tó bá fẹ́ jáde fún mi, kẹ́lẹ́ bá mọ̀ pé àjọ fine ni. Ẹ pé mi ò lo fóònù tí máa ń lò tí máa fi ń dọ̀tí. Ṣe pé mi ò lò, mi ò dẹ̀ ṣe ṣó yẹn lórí títì. Mo mọ̀mọ́ wá sínú ilé mi wá ṣe ni. Mo wá ṣe ṣó yẹn lónú ilé mi. Ṣe tó máa jáde fún mi nínú yín, á mọ̀ pé mi náà wà nílẹ̀. O ò lè gbé fọ́tò mi kalẹ̀ báyìí sí kò ní onídọ̀tí àbí kò ní kinní kan. No, I purposely use my camera phone. Mo máa lo fóònù yìí ni because máa dárúkọ many many people lórí ètò yìí lẹ́nìí tó dẹ̀ máa gbá ski gan, tí máa dúró dè yìí, máa dúró dè yìí, máa dúró dè yìí rẹpẹtẹ tó máa laná. Tẹ́ ẹ bá bọ́tà fún mi, máa bọ́tà fún yín. Àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àti Dára Lady K, mo ń bọ̀ lórí ọ̀rọ̀ tiẹ̀. Kí ló ń ṣe yín? Kí lẹ̀ ń gbé tẹ̀ ń gbìn? Kí ló ń jó yín lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀? Mo ẹ má dá mi padà sẹ́yìn. Ẹ bá mi tẹ love and like button lórí show because wọ́n máa fẹ́ flag show yìí. Ẹ bá mi share ẹ tẹ thumb up ẹ tẹ lórí YouTube. Dára àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ìtẹ́ ìṣe nínú Yorùbá Nation yìí, òun ló ń jẹ́ òun. Yes, ẹ̀ méjì ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, kéèyàn méjì jà kẹ́ni kò ní tán, àgbákò ló máa ń bá tó máa kó bá movement. Ẹ̀yin méjì ẹ̀ ń da omi Yorùbá Nation rú. Kéèyàn méjì jà kó ní kò ní tán, àgbákò ló máa kó bá movement. Àwa ò wá ní gbà tí eléyìí bá ń bẹ̀rù ṣó yẹ kó rí bẹ́ẹ̀, tí ò bá lè pè ṣó yẹ kó rí bẹ́ẹ̀, títọ̀ ń bẹ̀rù Dára tí ò lè pe Dára, tí wọ́n lè dárúkọ yín, tí wọ́n ń bẹ̀rù yín. Èmi Yorùbá wuyì, ọmọ ọkọlẹ̀ Yorùbá ni mí, mo máa dárúkọ yín. Obìnrin lèmi àti yín, kíní kan yọ̀ lábẹ́ mi àti yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ̀yin méjì ẹ̀ lè gbé mi sáré bí láì lè láwà. Kẹ́yìn méjì kẹ́kọ̀ọ́ sínú ara yín kẹ́ di gazab, ẹ̀ lè gbé mi sáré tọ́pẹ̀lẹ̀ pẹ́lẹ́ ẹ̀yọ̀ kọ̀ọ̀kan yín. Tíyàn bá ní inú re, tó bá ní oríire, nígbà míì tí ò bá ní ìwà re, ìwà re a máa da inú re àtorí re a máa dá sígbó. Iṣẹ́ rẹ̀ gan máa ń dànù gbà mí sometimes. Ẹ̀yin méjì lè máa fi inú re ṣiṣẹ́ yìí, movement yẹn fi inú re ṣe, ẹ̀ forí re ṣe, bẹ́ẹ̀ tí ẹ̀ fi wá re ṣe. Èwo ni ká jàjà kan ká ní kò ní tán? Ìgbà wo la fẹ́ jà mí? I know this will come to, I know nǹkan tó ṣẹlẹ̀ yìí ó máa padà ṣẹlẹ̀. The same nǹkan tẹ́ ń ṣe ni Ìyá Dúpẹ́ Onítìrí náà ṣe. Movement Yorùbá Nation yìí ó ju yàrá anybody lọ, including èmi tí mò ń sọ̀rọ̀ yìí. Movement Yorùbá Nation yìí, Ìyá Dúpẹ́ Onítìrí wọn ò tó anything nínú movement yìí. Ẹ gbàgbé òṣè, gbàgbé tí ò dáa. Lórí ìkànnì ibi tájọ wà, a máa ń ra wa gan. Wàláì, a máa ń ra wa gan. Dára, ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yin méjèèjì, igi wọ́rọ́kọ́ tí ń dáná ọgùn ní àròkárò tí ń dọ̀bẹ̀ nù nìyí. Àìná mo pé kí ni máa ṣẹlẹ̀ nígbà tá ẹ ṣe bẹ̀rẹ̀ yín méjèèjì. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ń ṣe ṣó fún Dára, ó ń bínú, ó ń ró gbùdù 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 gbùdù. Mo pè wọlé sórí ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Mo bá woman ẹ sọ̀rọ̀, Ní agbára tọlọ́run Ọba, ó dẹ̀ bring show yẹn down lẹ́sẹ̀kẹsẹ̀. Ó gbé show yẹn. I am not here to support Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀. Bra Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ ò size mi. Pant ẹ̀ ò lè wọ̀ mí. Bùbá Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ kò ṣe déédéé mi. Mo ti bá Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ sọ̀rọ̀ one on one video call rí. Mo ti bá Dára sọ̀rọ̀ one on one video call rí. Nítorí èmi bí ṣe máa ń jà lélẹ̀, èmi ò kí sáré jà. Kíkíní má bàa dì báyìí, kó má bàa tó ń bọ̀tà báyìí. Mo ti pe Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ lẹ́yìn. Mo ti pe Dára lẹ́yìn. Bẹ̀tẹ̀ méjì bí nípa máa fi madness yìí bá Yorùbá Nation jẹ́ ẹ̀ tó bẹ́ẹ̀. Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀, Dára, ẹ̀ méjì ẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ bọ́ tàkẹ́níjọ́ lélẹ́jọ́ Yorùbá Nation náà. No be alpha. No be alpha. Nígbà tí Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ tí mo pèsè oṣù Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ jọ yẹn, wọ́n máa yẹn gbé show yẹn wálẹ̀. Ah, ó ní Yorùbá wuyì. Ah, mummy mi Yorùbá wuyì, mummy mi Yorùbá wuyì, ọlá yín kinní kan kinní kan, ọlá Ọlọ́run Ọba tí ò bá respect mi ńkọ́. Ìdẹ̀yìn yẹn, Dára ṣe show. Mo wá pè sórí show Dára. She refused to pick up my call. I called her more than 10 times. She refused to pick up my call. I went on her show, live show. Mo fi Yorùbá wuyì orúkọ mi gangan. Mo fi comment sórí show ẹ̀ pé, "Dara, I am calling you, pick up your call." Lára àwọn fans Dara text mi pé, "Àmọ́ Yorùbá wuyì, please keep on, keep on, keep on, keep on calling. Maybe kò rí ni." I keep on calling her. I call you 11 times. You refuse to pick my call. Dara, mi ò ní tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Aṣọ ò size mi, bàtà ò size mi, a lè lo cream kan náà. Cream èèyàn pupa ni ẹ́, èèyàn dúdú ni mí. So I don't think we have anything in common than Yorùbá Nation I don't ṣe. Lẹ́yìn ìgbà yẹn, lẹ́yìn mo pe Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀, mo bẹ̀ Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ dáadáa. Mo bẹ̀, mo bẹ̀, mo bẹ̀, mo rọ̀. Mo pe Dára náà lẹ́yìn. Mo pe Dára, mo padà pick call mi. Mo bẹ̀, mo bẹ̀, mo bẹ̀, mo rẹ̀ àwọn méjèèjì. Bí ẹni wípé àwọn méjì máa fọwọ́ síbi tọ́wọ́ ń gbé ni. But they refuse to fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Wọ́n continue láti máa búra wọn. Ìdẹ ìgbà yẹn, ìyá Dúpẹ́ Onítìrí, ẹdẹ blue, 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 blue. Ẹjọ́ warawarawarawarawa bí iná ẹ ṣe ní owó kùtùkùtù dá wáyé. Wọ́n ṣe Yorùbá Nation, ẹlẹ́fẹ́ ṣe Yorùbá Nation. Ẹlẹ́tì ní minister of finance, minister of kìnnì kan, ibo lẹ ti yàn? Ṣé igi kan máa ń dágbó ṣe ni? Ẹ̀yin nìkan lẹ ti ní governors, ẹ̀yin nìkan lẹ ti ní minister, ẹ̀yin nìkan lẹ ti ní kìnnì kan, lẹ ti ní kìnnì kan. Ìyá Dúpẹ́ Onítìrí, ibo náà ti ń ṣerú ẹ̀? Ibo ní igi kan ti máa ń dá igbó ṣe? Ẹ ti kọ lẹ́tà sí international, ẹ ti kọ kíní kan kíní kan. Mo sọ fún yín pé tí ò bá nínú re, tí ò bá ní ìwà re, jákujàku lọ́wọ́ ẹ bá padà rí. Wẹ̀rẹ́ tó bá wọn kẹ́kọ̀ọ́ lẹ́tà sí anywhere tó bá wọn kẹ́ ti pẹ́ ṣe. Now people are seeing you as traitor. I can't say bóyá traitor ni yín o, bóyá traitor kan ni yín, but you act like one. Ẹ dé Yorùbá Nation dẹ̀ ó dẹ̀ divide sáìmọye ọ̀nà. Kó tó ní pé ọ̀rọ̀ yìí máa pull up. Mi ò bá ń ṣe meeting rí o. You know I never belong to any of your meeting. Just like àdúgbò meeting sọ pé àwọn ò ṣe meeting kankan, èmi náà ò ṣe meeting mi sínú ẹgbẹ́ kankan. Wọ́n náà fẹ́ ṣe meeting nìkan, because before you will say, "Woman Yorùbá wuyì," wọ́n náà fẹ́ ṣe meeting nìkan. Mo ní mi ò kì í ṣe meeting. Èèyàn kan ṣáà drag mi lára àwọn ọmọ kan tó máa bá sọ̀rọ̀, ó drag mi lọ sí meeting yẹn. Mo ṣe meeting yẹn pẹ̀lú wọn ní Yorùbá Nation. Nínú meeting yẹn, mo rọ̀rọ̀ tó ń sọ mi ò last one máa fẹ́ sọ̀rọ̀ nínú meeting yẹn. Ẹni tó máa pọ̀ wọ́n pẹ́ lẹ́rìí wà ní Sokoto àgbóló wà. Mo sọ kinní kan, mo ní ọ̀rọ̀ ìyá Dúpẹ́, declaration ò tí wáyé ń gbà yẹn, because mo ṣe wọ́n lórí ìyá Dúpẹ́ Onítìrí. Declaration ò tí wáyé ń gbà yẹn. Mo sọ nínú meeting yẹn, mo ní ṣóyẹ ẹ báyìí báyìí Dára ṣe fún mi, and on that meeting she apologized. She was arguing with me, and later she said, "Ẹ̀ka parí ẹ̀sìn bẹ́ẹ̀, sister mi, kíní kan kíní kan." Àjọ ń fohùn gbogbo bára wa sọ̀rọ̀. Mo wá sọ nínú meeting yẹn, Casmon ó jẹ́ ẹlẹ́rìí mi. That was the first meeting tí mo bá ẹ̀yin Yorùbá Nation ṣe, and that Ever since then, mi ò tí ṣe meeting mi di èní. I made mention of something. Mo ní bí Yorùbá Nation ṣe ń lọ yìí, mo ní Dára àti Ṣóyẹ kó rí bẹ́ẹ̀, àwọn méjì ń gbé Yorùbá Nation lárugẹ. But if care is not taken, if àwọn àgbààgbà ní Yorùbá Nation tí wọn ò bá kọ́ Dára àti Ṣóyẹ kó bẹ́ẹ̀ tó order, kí wọ́n pe àwọn méjì pọ̀, kí wọ́n bá wọn sọ̀rọ̀. Kí n tó land, ẹnìkan fò sókè. Ẹ káàbọ̀, mo kí yẹn ṣe, God bless you. Ẹnìkan fò sókè lára àwọn tó jọ ń ṣe meeting. I don't know you and I don't want to know you. Lẹ́tà àwọn èèyàn kan sọ fún mi pé ẹ lágbájá ni, ọkùnrin kùnrin. Ó ní ẹ ṣí ẹ lára fẹ́ wá ṣe mi bí ṣí ẹ lára kí ni òkìní kan. I don't know you. Who the hell do you think you are? Mi ò mọ̀ ẹ́, mi ò dẹ̀ fẹ́ mọ̀ ẹ́. Ṣé ẹ lára fẹ́ wá ṣe mi bí ni kíní kan kíní kan. Mo dẹ̀ dákẹ́. Mo kúrò ní meeting yẹn lọ́jọ́ yẹn because èmi yóò bá wuyì ibi tí mi bá ti ní sòótọ́ ọ̀rọ̀, mi ò ní bọ́ síbẹ̀ sọ̀rọ̀ rárá. Mo kúrò ní meeting yẹn jọ yẹn. Azumi, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ bàbá mi fẹ́ rí comment yẹn bẹ́ẹ̀ yẹn ń sìn. Azumi péjọ tí mo sọ pé kó parí ìjà tó yẹ kó rí bí àti Dára yẹn, azumi pé wọ́n parí ẹ̀ ni, kò ní le tó tó báyìí. And ẹranko kan dìde, ẹranko, because I will call you ẹranko, you are an animal. Ẹranko kan dìde ní mísìlẹ̀ kẹsẹ̀ ní ṣé ìlàfẹ́ wá ṣe mi bí èmi wọ́n fẹ́ máa fohùn yé mi mọ́ ẹ o, ọmọ ònú mẹ́ ní ẹ, mi ò mọ́ ẹ, mi dẹ̀ fẹ́ mọ̀ ẹ́, torí ohun tó gbé gan, ohun ẹ ò kí tó mi tí ẹ rí ẹ, mi ò rí ohun ẹ só ohun ẹ ò kí tó. Mo láti fi meeting yẹn lẹ̀ fún yín. Now, ẹ wo Dára tí ó yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe show fúnra wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní call ara wọn out. Wàhálà, mo post sórí page mi, Facebook page mi, pé inú mi ń dùn bí wọ̀tọ̀wọ̀tọ̀ yẹn ṣe ń lọ. Ẹ̀mí ìtẹ̀bá wá jáwọ́ ń bẹ̀, wàhálà, ó kù díẹ̀ káàtó fún yín. Tẹ́ ẹ̀mí ìgbà fi lè jáwọ́ ń bẹ̀, tí ẹ̀ bá drag ara yín, kẹ́ ẹ sọ àṣírí ara yín, wàhálà, ẹ̀mẹ́ẹ̀jì orúkọ tó ń pè yín kọ́lẹ̀ ń jẹ́ àti Dára tí ó yẹ kó rí bẹ́ẹ̀. Mo dárúkọ ẹ̀mẹ́ẹ̀jì o, orúkọ tí wọ́n pè yín kọ́lẹ̀ ń jẹ́. Tẹ́ bá continue. But the more you continue, the more people will leave you behind. Wọ́n á rí yín gẹ́gẹ́ bí alárédè èèyàn. Wọ́n á rí yín gẹ́gẹ́ bí oníranù, not Yorùbá Nation. Yorùbá Nation will continue. If 2 million of you say àwọn òṣèlú Yorùbá Nation mọ́lẹ̀ ní, Yorùbá Nation will still continue. Yorùbá Nation máa lọ. Tí wọn bá yanjú àárín Dára àti Ṣóyẹ kó rí bẹ́ẹ̀, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àmì, God bless you, ẹ ṣé, mo dúpẹ́. Tẹ́ bá parí ìjà àárín Dára àti Ṣóyẹ kó rí bẹ́ẹ̀, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo ṣe show kan ní October 10, 2022 ìtawà yìí. Mo ní dirty weeks ahead of Yorùbá Nation agitators, especially the ladies. On the 10th of October 2022 ni mo ṣe. Ẹ lọ wo show yẹn. After tí mo ṣe, ọ̀sẹ̀ kejì làwọn àwọn APC dogs lórí Facebook wọ́n bẹ̀rẹ̀ sí pé ìtọ́ oníkálukú káàkiri. Ee, kíní kan ní kíní kan, kíní kan ní kíní kan. And Mama Cassette, Mama Cassette, ẹ bá mi hashtag Mama Cassette. Àgbàlagbà ní tara yín náà, àgbàlagbà ó ní tara yín. Tí ẹ bá ṣe Yorùbá Nation, ẹ jókòó ara yín jẹ́. Yes, we know you. Ẹ fẹ́ jẹ́ godmother lórí Facebook, lórí internet. Everybody ẹ máa bú ẹ ti bú èmi náà, ẹ ti bú mi rí. Àmọ́ gẹ́gẹ́ bí pé mo yẹ kó àwa àwọn òun bú àgbàlagbà, ẹ pé mo dá yín náà pẹ̀lú respect ni. Mama Cassette, ẹ lọ wá bí jòkó sí, ẹ lọ jòkó jẹ́, lọ sinmi ẹ̀dọ̀, ẹ fara yín balẹ̀. Tá bá ń pọn yín lé àpọ́n ilé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ni. Ìyá Cassette, ẹ kì í ṣe ọmọ Yorùbá náà, ṣebí Fúlàní ni yín? Fúlàní ni ìyá Cassette, ẹ kì í ṣe ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá APC tí wọ́n gọ̀, tí wọ́n ponú, tí wọ́n fọ̀fun gbẹmu ni wọ́n invite yín, ni wọ́n gbé yín lẹ́ ń gbé mọ́ra. Ìyá ẹ̀ kì í ṣe ọmọ Yorùbá, ẹ wá jòkó sí. Ẹ ń bú ààrẹ àlùmọ̀rúfù, ẹ ń sọ pé kíní kan ló yà bẹ́ẹ̀, kíní kan là bẹ́ẹ̀. Màmá sóyẹ lẹ́nu yín ni. Ìyá Cassette, ẹ lọ wá jòkó sí, ẹ lọ sẹ́ńpẹ́, ẹ lọ wá jòkó sí. Tí Yorùbá bá ń sọ̀rọ̀, àpè Fúlàní sí. Àwa Yorùbá a máa bára wa jà, a máa bára wa pò, a máa gba òmìnira. Wọn ò kí máa gba òmìnira ní ojúfò. A bára wa jà fún òmìnira, a dẹ̀ máa gba ilẹ̀ wa.
Ọlọ́mọ àgbà kó lọ́dọ̀ àwọn bàbá yín, àwọn Fúlàní. Ìyá Cassette, kí ló ń ṣe yín? Kí ló dé? Wọ́n rán yín sí wa ní Ìyá Cassette. Kí ni tó ń jó yín lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀? Kí ló ń ṣe yín? Mo fẹ́ máa bọ́ta o. Mi ò ní bú yín nísìnyí, máa fún yín wọ́n ni máa ṣá yín ní wọ́n ni. Àwọn tẹ́ bá bọ́ta fún mi máa wọ yín. Wetin dey happen? Kí ló ń ṣe yín? Kí ló ṣe yín, màmá? Ẹ̀dẹ̀ bọ́tà bẹ̀ sí ní bú oníkálukú, ẹ̀bẹ̀ sí ní sọ̀rọ̀ sí oníkálukú, ẹ̀bẹ̀ sí ní ṣépèlé oníkálukú. Màmá, àwọn ọmọ tí yín kọ́ àwọn ọmọ tí yín wà. Ìyá Cassette, ẹ wálé o, ẹ wálé gidi gan ni. Ẹ lè ní ẹ ṣe tó wà nílẹ̀ yìí sìn, ṣèbí ẹ dárúkọ mi, ẹ dárúkọ mi lóòótọ́, ẹ ti dárúkọ mi rí. Ẹ ti lọ́rọ̀ èmi àti Ọ̀kanlọ́mọ, ẹ ti dárúkọ mi rí. Màmá, àwọn gbé ẹnu yín sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Fúlàní ni, we know you are from the Fúlàní of Ìlọ. Àwọn Fúlàní Ìlọrin ni yín. Àwọn tí Àfọ̀njá gbà ní àlejò, àwọn bàbá bàbá yín, Àfọ̀njá gbà wọn ní àlejò nílọrin ni wọ́n padà da Àfọ̀njá. Àwọn tó wà nílẹ̀ ọ̀rọ̀ Yorùbá tó Yorùbá ni o. Màmá, àgbé ẹnu yín sí. Ẹ gbàgbé pápẹ́ Tinubu ṣe kíní kan, Tinubu ṣe kíní kan. Tó bá kí oríkì Tinubu wá padà kí lọ sílé Ifẹ̀ ni. Ìyá Cassette, tí wọn ò lè kí yín délé Ifẹ̀. Ọmọ Fúlàní ni yín, àmọ́ yín náà. Sunday Igboho kíní kan, kí ló kọ́ ìkan Sunday Igboho? Màmá rán yín, wí náà pé wọ́n rán yín wá ni. Wọ́n plot yín sáàrin wa ni. Ìyá Cassette, àwa mọ̀ pé wọ́n rán yín wá ni, tó pé Fúlàní ni yín. Àwọn Yorùbá gullible supporters of Tinubu ni wọn ò mọ̀ pé àwọn ń ta ìrun àwọn fún yín ni. Ìyá Cassette, tó bá di woro sí woro, tó bá di gbàsgbòs, tó bá di gbòsgbàs, ibi tí àwọn APC supporter bá sọ tó bá sápamọ́ sí, tí àwọn Fúlàní bá padà jáde, tó bá di Fúlàní sí Yorùbá, ibi tí àwọn APC supporter tó bá sápamọ́ sí, tí èmi Yorùbá wù yìí bá wọn tó wà, mi ò lè pè wọ́n jáde fún Fúlàní, which I know pé àwọn náà ò lè ṣe bẹ́ẹ̀ fún mi. Ìyá Cassette, tẹ bá wọn tó mọ Yorùbá sá sí, tó bá dàsìkò ogun Fúlàní sí ti Yorùbá, Ìyá Cassette máa point tó mọ Yorùbá wà. Àwọn tí wọ́n ń pè fún interview, ẹ máa padà point wọn out. Fúlàní will always work for Fúlàní. Yorùbá will work against Yorùbá because they want one Ìyá Cassette to support them. Ìyá Cassette, ẹ gbé iṣan sílẹ̀ o. Ọ̀rọ̀ tí wọ́n bá pe àgbàlagbà sí, kí àgbàlagbà kó má dá sí. Ẹ lọ gbé agbára sílẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yá àpè yín sí rárá, ẹ má dá sí. Ìyá Cassette, kí ló dé? Ẹ wá ṣe pálá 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 pálá, ẹ ń dá sí ọ̀rọ̀ tí kò kàn yín. Ìyá Cassette, ọ̀rọ̀ yóò kàn yín náà. Mo wà lórí live show, mo wà lórí live show. Ọ̀rọ̀ yóò kàn yín. Fúlàní ni yín, we all know that. Tẹ́ bá wá ṣe tán, ẹ lọ kó kinní sọ́rùn. Màmá, ó yẹ káwọn ọmọ yín bá yín wí o, ó yẹ kó bá yín sọ̀rọ̀ o. Ẹ lọ kó gàrí kankan wá àwọn kinní kan sọ́rùn, ẹ dé sábàkà mẹ́ta, sábàkà mẹ́rin, ẹ lè ń bú àwọn Yorùbá nation. Kí ló kàn yín? Kí ni tó wà? Kí ni tó gbé ẹnu yín sọ̀rọ̀? Ẹ lè máa bẹ́ ẹni ọ̀rọ̀ láti ẹ̀ lórí tálẹ̀tì, ẹ fẹ́ bẹ́ sáàrin ẹ̀. Àgbàlagbà ní àǹtí àgbàlagbà mọ́ yín lára. Mama, when we respect you, please respect yourself. Hey, madam, ó sọ̀rọ̀ sínú kí tí mò ń ṣe jọ. When we respect you, Ìyá Cassette, respect yourself. Kẹ́ gbé ẹnu yín dákẹ́ sí àyè yín. I know ẹ máa jókòó behind the keyboard yín, ẹ máa ṣe voice note 30 minutes, 50 minutes fún mi. Ẹ try ẹ, ẹ try ẹ, kí wọ́n mọ̀ pé eléré ò kì í jàgbà. Èmi ò ràn yín. Àwọn ọmọ yín tó yẹ pé àwọn tó yẹ àwọn Yorùbá APC ìmí inú wọn, owó tó yẹ kó lọ fi jẹun, kó fi tọ́jú ara ẹ̀, ó lọ fi ń ṣoògùn sí Yorùbá wuyì. Wàá kàn kú dànù, wàá kú, ọ̀n ní rí òkú ajá jẹ òkú ẹ̀. Ìyá Cassette náà láwọn ń jẹ. Ìyá Cassette wọn ẹbí àmọ́ ọdún ìbí wọn ní péjì. Ìyá Cassette, who you help? Jọ́jọ́ ti wà ní Germany, ta lẹ help? Anyway, tó bá ti ń dàrú lẹ́yìn fẹ́ máa dàrú lọ. Mi ò ríyàn méjì tó jà lórí Facebook rí tí ẹ ṣe Cassette, tí ẹ ṣe keyboard voice note, ẹ máa ń ṣe àgbákò.
Àgbákò voice mail tẹ́ máa ń ṣe yẹn, ẹ ṣe kan rí kẹ́ fi settle ìjà, ẹ máa fi ń dákun ni. Ìyá Kẹsẹ̀tì, ẹ lọ sí mi ẹ̀dọ̀ o, ẹ lọ sí mi ẹ̀dọ̀, Ìyá Kẹsẹ̀tì o. Ẹ má gbé wèrè wá o. Ara ń kan wá, inú ń bí wa. Àwa ọmọ Yorùbá original, ara ń kan wá, inú ń bí wa, orí wa ń gbóná. Fúlàní lẹ́yìn, Fúlàní Ìlọrin nìyín. Kẹlẹ̀ mọ̀ pé àmọ̀ yín délédélé. Ìyá Kẹsẹ̀tì, èmi mọ̀ yín délédélé, mo mọ̀ yín, mo mọ̀ yín gidi gan délédélé. Fúlàní Ìlọrin nìyín. Ẹ lè bọ́tàkẹ́ debunk ẹ̀. Ẹ kì í ṣe Yorùbá. Àwọn Yorùbá Nation tẹ́ ẹ̀ ń bú tí wọn ò mọ tó máa sọ ni pé wọn ò mọ̀ pé ẹ kì í ṣe Yorùbá. Àwọn Yorùbá APC tí wọ́n ń gbé wá sórí show wọn, wọn ò mọ̀ pé ẹ kì í ṣe Yorùbá. Ìyá Kẹsẹ̀tì, ẹ kì í ṣe Yorùbá. Ẹ bọ́tàkẹ́ wá bú rẹ̀. Just like when Yàyà Gàmbàrí tá à ń sọ, Yàyà Gàmbàrí sọ pé kíní kan kíní kan, mo yẹ bọ́tà fáwọn kó sọ fún Yàyà Gàmbàrí pé Yàyà Gàmbàrí ò kì í ṣe ọmọ Yorùbá, ọmọ Fúlàní ni. Wọ́n wá impose sí àárín àwọn ọmọ Yorùbá. Ẹ wá ń dàbá gbùdù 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 gbùdù. Àwọn Yorùbá tẹ́ pé àwọn náà wá fi ọpọlọ balẹ̀, wọ́n wá ń tẹ̀lé yín gọ́gọ́gọ́ bíi màálù. Ẹ ti sọ pé ọ̀pá ẹyọ kan báyìí ni Fúlàní máa fi ń da igba màálù. Ẹ̀yìn ẹyọ kan, wọ́n wá impose sí gbogbo wa láàrin. Ẹ wá ṣe ní ọ̀pá ẹyọ kan tí Fúlàní máa fi ń da igba màálù. Ẹ wá ń dà wá ríbo ríbo ríbo. Ẹ ń dà wọn because ẹ lè dá èmi ríbo ríbo. Ọmọ ọ̀dọ̀ àgbàlagbà lèmi, ọmọ tó bí nílé ọgbọ́n lèmi tí wọ́n gbé lọ sí òde ìmọ̀ràn. Ó ní èmi so èmi kò dára àwọn tó máa dà ríbo ríbo dára. Tó yẹ kó rí bẹ́ẹ̀ tí ẹ bá pe ìfun àtẹ̀dọ̀ yín, ẹ ti ṣiṣẹ́ fún Yorùbá Nation, wọ́n padà gba yín, wọ́n padà leave yín behind ni. Tẹ́ bá pẹ́ ẹ̀ fi inú re ṣe, ẹ fi wá re ṣe. Èwo làbúrò ọjà ìjà ẹyọ kan ká ní kò ní tán mọ́? Ìjà ẹyọ kan lẹ́jà tẹ́ ní kò ní tán mọ́. Kí ló ń ṣe yín? Kí lẹ̀ ń gbé tẹ̀ ń gbìn? Ìyá ẹ̀hún Lady K, ọkùn ẹ̀ ó mà ṣe lára ẹ̀ o. Lady K, ó ṣe ní ara ẹ̀ gan. Tára ilé ẹni bá jalè, ó ṣe la máa ń wí. Ó ṣe lára ẹ̀ gan. Ẹ tó bá tara ilé ẹ̀ lọ́pọ̀ kò ní rírà lọ́wọ́n. When you were doing your show of shame, I love you, my sister. Mo ti pè ẹ́ many times. When you were doing your show of shame, there is no, where there is nobody or there's no elderly person to call you to order. Or maybe one bẹ̀rù pé táwọn bá call you to order, bóyá o máa bú wọn. My sister, ma calm down, Lady K. You were online. Òun bú bàbá Akíntóyè. 3 years láti gba kíní, kíní ẹ ṣe, kíní kíní kan kíní kan. Tójú akátá bá léwó, kò kí ń ṣe ẹnu ẹ̀dìyẹ ló yẹ kán ti gbọ́. Tí ojú akátá bá léwó, kò kí ń ṣe ẹnu ẹ̀dìyẹ ló yẹ kán ti gbọ́. If Yorùbá Nation is having anything, if you can see pé àwọn Akíntóyè 3 years wọn ò lè ṣe, because cassette ẹ̀ làwọn ìyá cassette wá ń play nísìn, fídíò ẹ̀ làwọn ìyá cassette, àwọn APC, fídíò ẹ̀ lẹ́gbọ̀n ni wọ́n ń play nísìn. Tí ojú akátá bá léwó, kò kí ń ṣe ẹnu ẹ̀dìyẹ ló yẹ kán ti gbọ́. Tí ìrẹsì bá ń pàkúta, kò tọ́ lẹ́nu Gàmbàrí ẹ̀. Nígbà tó wà níbi tó wọ́n mú ẹ sí, tí ó lọ ja ìjà òmìnira, ìjàngbara fún ìran ẹ̀ tí wọ́n mú ẹ. Lady K, thank you for the stars. Thank you. Ọlọ́run, thank you. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Thank you. God bless you. Must be. Lady K, nígbà tó lọ jà ìjà òmìnira tí wọ́n mú ẹ síbi tó wà, Lady K, fẹ́ Olúwa, ẹni tó wà ní ọgbà ẹ̀wọ̀n kò mọ iye tó ń jà fóun. Lady K, if you don't know, àwọn ọmọ Yorùbá wọ́n ná owó, wọ́n ná ara, wọ́n ná everything, financially, spiritually ni wọ́n fi dúró tì ẹ́. O lè ní ẹ ṣebí àwọn ni mo lọ, àwọn ni mo, àwọn náà mú mi fún wà láìtàláì. Èèyàn máa ń ṣe oore fún ẹlòmíín gbà míì tí pé á padà tó pé ẹ tó ṣoore fún yẹn kọ́ pa sọ̀hún ni. Sunday Igboho tí wọ́n fọ́ ilé ẹ̀, tí bọ́mọ Yorùbá ló ṣe oore fún. Ìjà Ìgàngán, ìjà Òkè Ògùn ní Sunday Igboho fi bẹ̀rẹ̀. Wọ́n mú Sunday Igboho, kò tí ì lo oṣù 3 níbẹ̀. Àwọn ará Òkè Ògùn wọ́n ń jókòó tẹ̀lé politician.
In case tó bá fẹ́ wò pé ṣebí Yorùbá Nation tó torí ẹ̀ mú ẹ, tó bá fẹ́ wò pé ó yẹ compulsory ọmọ Yorùbá gbọ́dọ̀ dìde fún ẹ. Ìgbà tí wọ́n mú Sunday Igboho, àwọn ará Òkè Ògùn tó jẹ́ family ẹ̀ tó torí wọn tó lọ lé ẹ̀hún Sẹ́ríkí kúrò ní Gàngán, àwọn ará Gàngán wọ́n dìbò àbí wọn ò dìbò? Ẹ bá mi kọ síbẹ̀. Ṣé àwọn ará Gàngán, Lady K, àwọn ará Gàngán wọ́n dìbò àbí wọn ò dìbò? Tí wọ́n bá pa ọ̀tá Sunday Adéyẹmọ Ìgbòho, bí wọ́n ṣe máa dìbò nìyẹn. Kí ló tí àwọn ará Gàngán, àwọn ará Òkè Ògùn, kí ló tí wọn ò dìde fún Sunday Adéyẹmọ? Kí ló tí wọn ò jà on his behalf? Wọn ò rán Sunday Igboho níṣẹ́. Ọmọ Yorùbá dìde fún ẹ, wọ́n dúró tiẹ̀ kó lè mọ̀ pé ìjà òmìnira, ìjàngbara tá à ń jà yìí, ó rí o. You came out successfully. Yes, o lè sọ pé èmi náà ti jà fún ilẹ̀ Yorùbá. Yes, Ọlọ́run jẹ́ kí Yorùbá, káwọn ilẹ̀ Yorùbá kí wọ́n lè pay ẹ back ni. Ṣáwọn ará Òkè Ògùn, ṣé wọ́n pè Sunday Igboho ni? Ṣáwọn ará Òkè Ògùn, ṣé wọ́n campaign fún APC, wọ́n campaign fún PDP ni? Wọ́n ń campaign, wọ́n dẹ̀ sì ń jó tẹ̀lé lóṣèlú dọ̀la. Ó wá bọ́ta, òun bú bàbá Akíntóyè. Kò tọ́ lẹ́nu ẹ rárá, kò tọ́ ní ẹnu ẹ rárá. Tí ìrẹsì bá pàkúta, kò tọ́ lẹ́nu mọ́là ẹ̀. Èébú àlọ́ ni taun tààbọ̀ tanú ẹ ní ẹ tó tara ilé ẹ̀ lọ́pọ̀ kò ní rírà tó bá ti di ọ̀wọ́n. Wọ́n dìbò. God bless you. Ẹ ṣé ìyá mi. Wọ́n ní ẹ má gbàgbé láti follow, ẹ follow wa, ẹ comment, ẹ like, ẹ share ẹ. Lady K Ìfẹ́ Olúwa, ó fọ́nbù cassette tó ṣe, àwọn ìyá cassette ti download ẹ̀. Àwọn ìyá Fúlàní, ìyá cassette, wọ́n ti download ẹ̀. Cassette làwọn ìyá cassette ń play káàkiri nísìn, làwọn politician play káàkiri nísìn wípé orí bàbá Akíntóyè wọ́n gba owó wá. Lady K, tí bàbá Akíntóyè bá ń gba ₦5 million ní salary lóṣù, ó tó bẹ́ẹ̀. At his age, ó yẹ kó máa relax, kó máa rest ni. Ó kọ́lé kalẹ̀ sí Nàìjíríà, kò lè gbé bẹ́ẹ̀. Èlé bàbá Akíntóyè ò bá gbà? Mọ́tò túkẹ́túkẹ́ bàbá Akíntóyè ń lò. Àwọn Nnamdi Kanu, Nnamdi Kanu, private jet ló ń gbé Nnamdi Kanu káàkiri. Private jet ló ń gbé Nnamdi Kanu káàkiri. Kí lẹ fi ń gbé Sunday Igboho? Èló lẹ dá, Lady K? Èló ni ẹ dá? Àwọn èèyàn kọ̀ọ̀kan, èèyàn méjì méjì tó ń mú ẹ lẹ́yìn tí wọ́n ń ṣe àánú fún ẹ tó Yorùbá Nation yìí náà ni. Àwọn tàdé rí níwájú, àwọn ni bàbá Akíntóyè àti Sunday Igboho. Àwọn èèyàn lọ́wọ́ bàtà tó ń ṣe cassette fún. Ojú akátá tó léwó kò tọ́ sẹ́nu ẹ. Èébú àlọ́ ta àwọn tó bú ta bú ẹ tí wọ́n ti wá ń fàbọ̀ wá fún ẹ. Mr. Ogun, welcome. Wọ́n ti wá ń fi àbọ̀ wá fún ẹ nísìn. Lady K, the more tó bá dẹ̀ ń jáde fún ẹ, the more tí wọ́n ń dọ̀tí orúkọ ẹ lọ. Wàláì, Lady K, ó ti fi aṣọ ara ẹ báyìí, ó ti fi jí ẹ̀rọ fọ̀ pẹ̀lú cassette tó ṣe fún ìyá bàbá Akíntóyè, tí àwọn politician tó lọ jẹ́ kọ́wọ́ wọ́n kàn, tí àwọn ìyá cassette tí wọ́n wá ń play ẹ̀ káàkiri. The more they play your cassette, the more tí àwọn èèyàn ní nífẹ̀ẹ́ sí ẹ mọ́. I will tell you the truth o. Nothing but the truth. Tí ọmọ ìyá méjì bá ń jà, ẹ bára yín jà nínú ilé, ẹ gẹ́ra yín jẹ, ẹ fara yín láṣọ ya nínú ilé, ẹ má gbé wá síta. Ìtẹ́lẹ̀ díẹ̀ ni a kì í fọ́ níta. You don't wash your dirty lining outside. Orí àgbàlagbà lọ́nà, ó fẹjọ́ sùn, ohun bí ó ṣí èrè láti kékeré kú ni. Cassette tó ṣe nísìn, àwọn ìyá àgbàyà kan ló ń play because they want the downfall of Yorùbá Nation, which kò possible. Kò possible. You are backing Ìyá Dúpẹ́ Onítìrí. Yes. Àmọ́ pé Ìyá Dúpẹ́ Onítìrí ló ń ṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀ èrìgì láàmọ̀ ká tó mọ eyín. Lady K, èrìgì láàmọ̀ ká tó mọ eyín. You are working for Ìyá Dúpẹ́ Onítìrí. I know. I am not against it. It's either Ìyá Dúpẹ́ Onítìrí ló gba Yorùbá Nation, fine.
Is it that Akintoye good? Is it that whoever ó wà okay? Bẹ́ẹ̀ sẹ́yìn nígbà tí Ìyá Dúpẹ́ Onítìrí dé, tí wọlé di kéyìí, tí ẹ̀ bá ṣe níṣe pé àlùpàìdà, tí ẹ̀ bá ṣe níṣe àlùpàìdà wípé Ìyá Dúpẹ́ Onítìrí dé, wọ́n làfẹ́ gba Yorùbá nation fún wa. Màmá, fine o, but èrìgì lámọ̀ ká tó mọ eyín. Ẹ̀yin àti ìyá àti bàbá Akíntóyè àti olóyè Sunday Igboho, if you are not united, a ò lè ṣiṣẹ́ fún ẹnìkan. This is not politics. Ẹ lọ wá bí àárín yín, bàbá Akíntóyè, olóyè Sunday Igboho àti Dúpẹ́ Onítìrí, ẹ lọ wá bí àárín ṣe máa dúró báyìí. A máa sọ̀rọ̀ fún gbogbo yín. Àsìkò election lẹ Yorùbá ò tí ì tó. We will talk. Ẹ wá ṣe ní ẹ̀gbẹ́ kan, ẹ ṣe ní àlùpàìdà àbúrakadàdàbà. Òun ló fún Ìyá Dúpẹ́ Onítìrí ní guts, ló fún Ìyá Dúpẹ́ Onítìrí ní audacity, ló fún Ìyá Dúpẹ́ Onítìrí ní àyà gbangba láti sọ pé àwọn declare Yorùbá nation nínú parlour. Yorùbá nation is not a parlour nation. Yorùbá nation is not yàrá nation. Likewise, Yorùbá nation is not kitchen nation. Olóyè Sunday Igboho sọ kíní kan, ó ní nation la fẹ́ gbà, kò kí n ṣe pé a fẹ́ change. Even changing of councillor kò kí n ṣe nu parlour. Ẹ lẹ́ declare Yorùbá nation, Ìyá Dúpẹ́ Onítìrí, ẹ declare nínú parlour yín or wherever, nínú yàrá yín. Kí ló ti wá change láti ìgbà yẹn? We are not parlour nation. We are not kitchen nation. We are Yorùbá nation, a sovereign union, not just a class captain kọ́ la fẹ́ yàn. We are not saying monitor and monitress. But wọ́n primary school, afẹ́ your class monitor, afẹ́ your class monitress, àbáyọ nínú class wa. Monitor, even senior prefect in secondary school, assembly ló ti máa announce here. Prefect of secondary school, assembly ni wọ́n ti announce here. Class captain ló máa yàn nínú class. Ẹ wá fẹ́ declare Yorùbá nation, ẹ lọ declare nínú yàrá yín. I know this will happen. Lára àwọn tí nígbà tí mo rí kinní, I was eating, mo ń jẹun ní inú ilé ni mo rí kinní, ah, nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀. I pick up my phone, mo pe ẹnìkan tí mo mọ̀ pé ó lè get me through yín, tí mo lè get yín through ẹ̀. Mo fẹ́ bá Ìyá Dúpẹ́ Onítìrí sọ̀rọ̀. Ó ní ẹ̀ bá màmá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó máa fún yín nọ́mbà ẹnìkan ni. Wọ́n fún mi nọ́mbà ẹnìyẹn, mo pe ẹnìyẹn. Wọ́n láwọn tí ń sùn bẹ́ẹ̀, wọ́n bá mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí. We spent over an hour tí wọ́n fi ń bá mi sọ̀rọ̀. Nígbà tí wọ́n fi jọ ń sọ̀rọ̀, mo ní ọ̀rọ̀ màmá Dúpẹ́ Onítìrí, bàbá Akíntóyè yìí, ẹjá ṣe báyìí, ẹjá ṣe báyìí, because mo rí pé iwájú ẹni tó máa gbó ẹni tó ṣẹlẹ̀ lẹ́ni lẹ́ni. I have foreseen it. Èmi ò ṣe pastor, mi ò ṣe àfà, mi ò ṣe wòlíì, but Ọlọ́run máa bá yín sọ̀rọ̀ o. Ọlọ́run tí ń bá yín sọ̀rọ̀, but àwa kan náà tọ́lọ́run máa ń bá sọ̀rọ̀ bá àti ẹ̀ ní phone number Ọlọ́run lọ́wọ́. Yes to Yorùbá nation, not to parlour nation, not to parlour nation o. Mo pe màmá yẹn jẹ́ yẹn, mo bá wọn sọ̀rọ̀, àwọn náà dẹ̀ bá mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí. Mo ní mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan sọ fún yín ẹni tó máa ṣe Sunday Igboho, nọ́mbà ẹ̀ ó fly káàkiri ni. Àwọn ọmọ kékèké ní Yorùbá nation, wọ́n rí olóyè Sunday Igboho bá sọ̀rọ̀. Bàbá Akíntóyè release nọ́mbà ẹ̀. Yet before anybody can talk to you, they have to go through some processes. Ah, àwọn ìṣòwò tó bá gba Yorùbá nation, wọ́n tó lè bá yín sọ̀rọ̀. Ah, ní máa lọ bá àní kọ́kọ́ máa pe nọ́mbà Ọlọ́run ká tó bá yín sọ̀rọ̀. Ìyá Dúpẹ́ Onítìrí, I spoke with the woman. I told her pé kọ́kọ́ ń bọ̀ níwájú tó máa ṣẹlẹ̀ tí wọ́n bá yanjú ọ̀rọ̀ bàbá Dúpẹ́, bàbá Akíntóyè. Tápadà hẹ́ǹdì ẹ̀ sí ni pé màmá ẹ, màmá, màmá, Ọlọ́run bá màmá sọ̀rọ̀, nǹkan tó lọ bá màmá sọ. Màmá, ẹ lè fún ẹ nọ́mbà ibi tọ́lọ́run, ẹ lè fún ẹ nọ́mbà Ọlọ́run ò ṣé ń tẹ̀ lọ́dọ̀ àbí ṣé ń tẹ̀ lọ́lọ́run lọ, àbí kí ló kẹ̀ network Nàìjíríà ti ń jẹ́, àbí Glo. Ọlọ́run bá yín sọ̀rọ̀, Ọlọ́run sọ pé, Ọlọ́run wípé àwọn kan wà tẹ́ pé Ọlọ́run bá sọ̀rọ̀ 24/7. Either wọ́n sùn, either wọ́n jókòó, they do hear the voice of Elédùmarè.
Mi ò mọ Ọlọ́run tí yín tẹ̀ ń sìn o. Ẹ lè máa gbọ́ wọn Ọlọ́run tí yín, àwọn kan náà tó máa ń gbọ́ wọn Elédùmarè. Ẹ jẹ́ fún mi ní one minute, mo fẹ́ máa wo, mo fẹ́ wo comment ni o. Ẹ má bínú, mo fẹ́ sáré wo comment, mo fẹ́ máa wo comment ni. Àṣẹ kí ni mi yóò dúdú báyìí. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo fẹ́ máa wo comment àwọn èèyàn because bí ìjẹ́ ka comment kọ́kọ́ sọ tinú mi díẹ̀ kí tó máa ka comment nísìn, máa ka comment nísìn, máa rí comment nísìn, because ọ̀rọ̀ ìjà Dúpẹ́ Onítìrí, ó gbà kéèyàn rí di comment lórí ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ yín gba kí n súnmọ́ kí lè bá rí di comment lórí ọ̀rọ̀ yín. Ìyá Dúpẹ́ Onítìrí, àwọn kan àtọ́lọ́run bá sọ̀rọ̀ jù yín lọ, tí Ọlọ́run ọba tó ń kàn sí jù yín lọ. I spoke with that woman that day, an elderly woman ni wọ́n kàn sí àti wọ́n kì í ṣẹgbẹ́ mi kàn lè just mi kàn lè pọ́n ní just woman. Wọ́n nígbà ọmọ bá yín sọ̀rọ̀ ni. Ọlọ́run ní kẹ́ ṣe lè, Ọlọ́run ní kẹ́ ṣe lè, Ọlọ́run tó ní kẹ́ ṣe lè. And I told that woman pé kí ni bàbá Akíntóyè ṣe fún yín then? Ìyá ẹ ní ẹ bàbá Akíntóyè, subhanallah. Wọ́n ní bàbá Akíntóyè, wọ́n lè sọ̀rọ̀ kan, ọgbọ́n ta, wọ́n ṣe kíní kan kíní kan. Ìgbà tá a bá ja ìjà ẹyọ kan, tá a bá ní kò ní tán, ìgbà wo la fẹ́ ja ẹlẹ́ẹ̀kejì? Nǹkan tẹ́ refuse láti ṣe nígbà yẹn, ẹ refuse láti bàbá Akíntóyè sọ fún yín pé ó pè ọmọ mi ní Dúpẹ́ Onítìrí, ọmọ mi ní Dúpẹ́, ọmọ mi, she is my daughter. Mama, ẹ ignore Bàbá Akíntóyè then because you think you can do it on your own. You think you can buy Yorùbá nation on your own. Mama, fa fa foul. Zero. Zero. This is not a pilot nation. This is Yoruba nation. A nation. You think you can declare Yoruba nation and our warriors wa wọ́n wá bọ́ta. Mama, àwọn warrior wọlé ti kó jọ? Even the Yoruba nation warriors, they are not, ẹ̀yà mi lóyìnbó. They can't even reach you. Àwọn Yoruba nation tó jẹ́ warrior, mama, they can't even reach you on their own. You were somewhere hiding. You are not where, Papa, you are somewhere hiding. We don't even know where you are. We can't even sọ pé ibi báyìí lẹ́wà tó bá dá gbá òbí ta lè wá yín sílẹ̀ lẹ́yìn. Sunday Adéyẹmọ Ìgbòho wà ń Kútọ́nù. Àwọn èèyàn mọ àdírẹ́sì ẹ̀. Àwọn èèyàn kò ní Nàìjíríà, ní ìlú òyìnbó gan, wọ́n lọ kí. Àwọn èèyàn kò ní Nàìjíríà, wọ́n lọ kí Sunday Ìgbòho ní Kútọ́nù. Benin Republic ní Kútọ́nù bàbá Akíntóyè wà. Ìjábọ̀lẹ̀ wà. Ibo lẹ wà? Tó jẹ́ pé Ọlọ́run ọba nìkan ló mọ àdírẹ́sì ibi tẹ́ ń gbé. Ọlọ́run ọba tó ń bá yín sọ̀rọ̀ nìkan ló mọ ibi tẹ́ ń gbé. Nobody knows where you are. We don't know where you live. Only what we know ni pé Ọlọ́run bá yín sọ̀rọ̀. Òtẹ́ ìbọ̀lẹ̀ yàtọ̀ Ọlọ́run ló tẹ̀ tí jọ ń sọ̀rọ̀. Ibo la àdírẹ́sì tí mo Ọlọ́run bá sọ̀rọ̀. I know this will happen. Ni mo ṣe ń pè yín. Ni mo ṣe pé tó pè ní PA yìí kí wọ́n sọ fún yín. Igi kan ò kí ń dá igbó ṣe. Ẹ ò lè dékẹ́ láwọn tẹ́ bá lórí sí tẹ́ máa tẹ̀ wọ́n mọ́lẹ̀, máa tẹ̀ wọ́n rì. No be so. Kí ọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, ẹnìkan máa lẹ́yìn ló máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Màmá, àtọ̀rìn tiyín àti tàwọn tó wà nílẹ̀ tẹ́lẹ̀ ṣe pé yàtọ̀. Àmọ́ tẹ́yìn bá ṣe ní pé kọ́kùnrin tọ̀ sí o, kóbìnrin tọ̀ sí o, kí lẹ̀ ṣáà ti ru ni. Ẹ̀yin ò fẹ́ yẹn. Ògo Yorùbá nation ó kú òní téèyàn kan máa dàgbà. Ògo Yorùbá nation ó kú òní nǹkan tí èèyàn kan sọ pé mo fẹ́ gba, èmi nìkan mo fẹ́ gba pride yẹn, kò possible. Ẹlẹ́ẹ̀tì yọ minister of kìíní kan. Àwọn náà mo gbọ́ sọ́ọ́sọ́ àjà àwọn kìíní sí mi, orí mi kan tiẹ̀ ń gbóná ni. Àwọn naval minister wá ti wà ńlẹ̀, àwọn kìíní kan minister wá ti wà ńlẹ̀, àwọn sójà kìíní kan. Màmá, ibo náà wà? When you declare Yorùbá nation in your parlour, why tí àwọn minister yìí yẹn ò bọ́ta kí wọ́n lọ wọnú igbó lọ?
Make you no arrest me. Okay, oh, let her go ahead. Ẹ wo nísìn táwọn èèyàn sọ pé Yorùbá nation, Yorùbá wuyi, be careful, the woman get money o, make she no arrest me. No, she won't dare that. She will not do it. She will not try it. Mama, ṣe ẹ sì rí nísìn? Ẹ ti rí bí tó padà já sí. Nígbà tẹ́tí ní àwọn mínísítà, kí ní táwọn mínísítà yóò bọ́ta? Ẹ fẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n bọ́ta, kí wọ́n lọ bọ́ta sẹ́nu kú. Nígbà táwọn èèyàn bá bọ́ta nísìn, nígbà tẹ́ declare Yorùbá nation in your parlour, tí àwọn èèyàn bá bọ́ta tó bá lọ ṣe Yorùbá nation, tí Nàìjíríà sójà, Nàìjíríà Boko Haram in uniform, tí wọ́n bá pa àwọn èèyàn. So tó bá wá di pé àwọn olóyè Sunday Igboho fẹ́ declare Yorùbá nation, nobody will be able to come out. Àbí táwọn èèyàn sọ pé olóṣìṣẹ́ ìlú ẹ̀ ń ṣiṣẹ́ fún, àbó òótọ́ ni? Wọ́n ní lóṣèlú lẹ̀ ń ṣiṣẹ́ fún Ìyá Dúpẹ́ Onítìrí, àbí lóòótọ́ ni? Because ẹ̀ ń ṣe bí ẹni tó ṣiṣẹ́ fún lóṣèlú lóòótọ́. Ẹ provide ẹnì kankan kalẹ̀. Ẹni káwọn èèyàn lẹ̀ ti declare declaration yín. Ẹ kọ́ pé declare in spirit, ẹ declare nínú ẹ̀mí. Inú ẹ̀mí, declaration of spirit, Yorùbá nation in spirit kò lè ní kí rice kúrò ní 60,000, kò lè ní kí dọ́là kúrò ní 800 naira. Náà ẹ declare nínú pálọ̀. Táwọn èèyàn wá bọ́ta tó bẹ̀rẹ̀ sí ní ṣàwọn ìyá ṣẹlẹ̀ lọ gbà wọ́n lẹ̀. Mr. Ogun, ẹnìyẹn náà ń ṣàwàdà ló ti fi love emoji, ó ti fi laugh emoji sí. I love you, Israel also. Tó bá mú àwọn èèyàn wa, ṣé ẹ máa lọ gbà wọ́n lẹ̀? Èyí tí ẹ ní àdírẹ́sì ibi tẹ́ ẹ ń gbé, àmọ́ fóònù nọ́mbà yín. Mama, no be so. Yorùbá nation agbọ́n gan-an, a kì í ṣe ọ̀dẹ̀, kò sí amukun mẹ́kọ̀ọ́ afọ́fúngbẹ́mu nínú wa. Níjọ́ kìíní àná tí mo bá màmá yẹn sọ̀rọ̀, mo ní kó sọ fún yín kẹ́pẹ́ bàbá Akíntóyè. Wọ́n ní yẹ àwọn àti bàbá Akíntóyè ọjà Ọlọ́run sọ pé kíní kan ọ̀rọ̀ olókùnrin yín. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share sáwọn platform tó yẹ pé ìyá ní Dúpẹ́ Onítìrí máa ti rí, àbí àwọn èèyàn wọn máa ti rí, tó máa send ẹ̀ sí wọn. Olókùnrin yín, ìyá Dúpẹ́ Onítìrí, tí wọ́n ní kó ṣe tó lẹ́ẹ̀kan tó lóun ò ní ṣe tó tó tó. Olókùnrin tán ní kó ṣe tó lẹ́ẹ̀kan tó lóun ò tún ṣe tó tó tó, ẹ̀mẹ́ta ló ṣe tó ara mi ò ẹ pa òbóró mọ́ ò bó ṣe lágbára tó. Ìyá, ìgbà tó ní kẹ́ ṣe tó lẹ́ẹ̀kan, ẹlẹ́ẹ̀ní ṣe tó tó tó, ẹ̀ẹ̀mẹ́ta lẹ́ padà ṣe tó tó tó, àmọ́ ẹ̀ pa òbóró mọ́. If Baba Akintoye is trusting you ní 100% tẹ́tẹ́lẹ̀, I am telling you for now pé trust yẹn á wálẹ̀, á di bí 40%, because ẹ ti wùwà àgbẹ̀yìnbẹ́bọ jẹ́. Nígbà tọ́rọ̀ yìí ń gbóná, tá a ní kẹ́yìn bàbá Akíntóyè, bàbá Akíntóyè dẹ̀ ń pè yín, ọmọ mi ní Dúpẹ́ Onítìrí, ẹ lọ ṣe kinní kan. So definitely, tá a bá padà dé Yorùbá nation, tá a bá ṣẹ̀yìn ẹ̀ ní láforíjì ẹ̀ṣẹ̀. Please get me some water to drink or juice. Tá a bá ṣẹ̀yìn ẹ ò ní ní àforíjì ẹ̀ṣẹ̀. Má wọlé o, tó bá ti gbogbo kò pè mí. Bàbá Akíntóyè ṣẹ̀yìn. Bàbá Akíntóyè ṣẹ̀yìn, wọ́n sọ sọ̀rọ̀ kan fún wọn, ẹgbọ́n níta. And then okay, tí bàbá Akíntóyè jàjà kan sìn, ẹni kò ní tán mọ́. Ìgbà wo lẹ fẹ́ jà mí? Ẹ tẹ̀lé rí mi jà mọ́. Because for you láti lọ declare Yorùbá nation ní ẹ̀yìn àwọn tó kù, ah ah, mọ̀mọ́ mọ̀mọ́, ẹ dákun, ẹ ní dààmú, jẹ́ ń gbómi, jẹ́ mú mi. Thank you. Mama, for you to declare Yorùbá nation lẹ́yìn Sunday Igboho Òòṣà, lẹ́yìn bàbá Akíntóyè, ọ̀rọ̀ yín gbà fúnra sí. Wàhálà, ọ̀rọ̀ yín tó fúnra sí. Àwọn tó sọ pé olóṣèlú ló gbé yín wá, wàhálà, ọ̀rọ̀ wọn ti ń jọ òótọ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ wọn ti rí bí wọ́n ṣe pé.
Ẹ wùwà politician. A Nigerian politician will always be a Nigerian politician. So àwa tá jẹ́ Yorùbá nation, tá jẹ́ àwọn ọmọ nísìn, tá a bá ṣẹ̀yìn, ẹ máa ṣe bí àwọn bàbá ará bí. Àwọn bàbá forgiveness is a sin. Àwọn tó pàtó lé kúrò lórí ìkíní pé a ò gbà. Tí èèyàn bá ti ṣẹ̀ wọ́n, àfi tó bá monitor òun kúrò nílẹ̀. Ìwà yẹn lẹ́yìn náà mo máa wù tẹ́ bá débẹ̀, Ìyá Dúpẹ́ Onítìrí. Nígbà tí wọ́n ṣẹ̀yìn lẹ́ẹ̀kan tẹ́ ní kò ní tán mọ́. Ẹ wá lẹ̀ declare Yorùbá nation. Ẹ kókù díẹ̀ o, ẹ kókù púpọ̀ gan-an ni. Ọmọ Yorùbá lèmi, ẹ̀rù yín ń bà mí. Ìyá Dúpẹ́ Onítìrí, àyà mi ń já fún yín. Bí tá bá délẹ̀ Yorùbá nation, èèyàn gbọ́dọ̀ ṣẹ̀yìn o. Ah, bíyàn bá ṣẹ̀yìn yóò rúgi oyin. Ẹ ṣe bí àwọn olóṣèlú Nàìjíríà yìí ṣe máa ń ṣe ni. Àwọn bàbá ará bí, àwọn bàbá Lẹ́kì tó gate. Àwọn bàbá ó ṣẹ̀mí kò ní lọ ẹ̀kejì. Yes, let's call a spade a spade. Tinubu ní àwọn ẹ̀kíní ṣe Tinubu. Ambode, Tinubu ò jẹ́ kó lọ sẹ́lẹ̀ ẹ̀kejì. Ìyá Dúpẹ́ Onítìrí, tẹ́nibọ̀dì bá ṣe ìjọba dé Yorùbá nation, tẹ bá ní power láti gbé orí, láti bẹ́ orí ń tàn bọ́lẹ̀ lẹ̀, ẹ máa bẹ́ orí ẹni yẹn. Tẹ bá ní power láti rán ẹni tàn lọ sí ọ̀run àrèmábọ̀, ẹ máa rán lọ. Wọ́n ní wọ́n plot yín wá ni. Ìyàwó MK Abiola ni wọ́n, àwọn èmi náà mọ̀, wọ́n ní wọ́n rán yín wá ni. Ẹ̀ ń wùwà pé wọ́n rán yín wá. Tó bá yẹ pé wọ́n wá rán yín wá ni, àwọn alálẹ̀ Yorùbá táwa náà ń ké pè ní gbogbo wọn là ń bọ̀ o. Ìyá Dúpẹ́ Onítìrí, bá ṣe ń bọ Ègún là ń bọ Èṣù, là ń bọ Ọya, là ń bọ Bàtálá, là ń bọ gbogbo orúmọlẹ̀lẹ̀ Yorùbá. Bá ṣe ń pe Jésù Kristi là ń pàná bí Muhammad, pé gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá máa da ilẹ̀ Yorùbá rú, tó bá máa mú omi ilẹ̀ Yorùbá tàbá gbà yìí, tó bá máa fa ìfàsẹ́yìn, kọ́ lóun bá bá tú ní àṣírí síta. Anybody tó máa ba ìrìn àjò yìí jẹ́, kọ́ lóun bá wa fẹ́ ojú wọn síta. Ojoojúmọ́ là ń ké pé Ọlọ́run Elédùmarè tó dá wa nílẹ̀ Yorùbá. Tó bá yẹ pé wọ́n plot yín ni, a ṣe pé àdúrà wa gbà lórí yín ni. Ìyá Onítìrí, now ẹ wá lọ sórí ṣóòṣó yẹ kó rí bẹ́ẹ̀. Omi sọ wípé olókùn tó ní pé tó lẹ́ẹ̀kan nìyí tó lóun ò lè ṣe tó tó tó. Now after your declaration and nobody come out. Ṣé come out nàbí came? Èmi ò gbóyìnbó já rẹ̀, mo gbé mi lọ sí school. After your declaration and nobody came out láti wá lọ ṣe pé wọ́n ti declare o, ẹ wọṣọ funfun o, ẹ bọ́ síta o. When you see that nobody came out, ẹ wá padà wá sẹ́yìn. Ẹ̀yin èèyàn bí tí mo fẹ́ sọ, ẹ bá mi fi ọpọlọ gbé o, ẹ bá mi fi òye gbé. This same Ìyá Dúpẹ́ Onítìrí tí àwọn èèyàn ń pè pé Ìyá Dúpẹ́, ẹ sọ ọ̀rọ̀, kí ni bàbá Akíntóyè ṣe fún yín? Ẹ pawọ́pọ̀ pẹ̀lú CSI, ẹ ṣe lé, ẹ ṣe aláwọ̀. Ìyá, this is same Dúpẹ́ Onítìrí tí ẹ hide pé ẹ nìkan táwọn ṣe ni Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ pé, Ọlọ́run wí pé. This same Ìyá Dúpẹ́ Onítìrí, lẹ́yìn tẹ́ declare tí ẹ fìdí rẹmi, tí nobody came out. Yorùbá yìí náà, èbó yìí náà ní nǹkan mọ̀dáre o. Tí nobody came out, ẹ ṣẹ̀ṣẹ̀ wá sọ́ọ́ kíní tí ìyá tó yẹ kó rí bẹ́ẹ̀. Sister mi, ẹ ṣẹ̀ wá ń ṣàlàyé ẹ pé Ìyá Dúpẹ́ Onítìrí, Ìyá Dúpẹ́ Onítìrí, wọ́n ṣe kẹ bàbá Akíntóyè, ẹ nǹkan tó ṣe fún yín nì, ẹ sọ̀rọ̀ kan fún wọn. Why tí ẹ ti sọ̀rọ̀ yẹn láti lẹ̀ kẹ́ tó lọ declare? Yes, ọ̀rọ̀ yẹn pín sí gbà o. Why tí ọ̀rọ̀ tẹ̀sẹ̀ wá sọ nísì pé kíní kan bàbá Akíntóyè sọ fún yín, kí ló dé tí ẹ sọ tẹ̀tẹ̀lẹ̀ kẹ́ ẹ tó lọ declare? Àmọ́ after you declare, you lulẹ̀. You are now coming now. That's why sọ pé ẹ kíní kan tẹ́kọ̀ ẹ bá declare, ẹ bá succeed ni, ẹ ò ní come out láti wá sọ pé kíní kan bàbá Akíntóyè ṣe fún yín. Ẹ ò ní come out láti wá sọ pé Sunday Igboho kíní kan ló ṣe fún yín. But because you declare and you lulẹ̀, you don't get what you expect. Lẹ́sẹ̀ padà wá. And bàbá mi máa ń sọ kíní kan ló bá mi fọ̀hún kẹ́. Bàbá mi máa ní, when your friend suddenly become your enemy, trust me, he has never been your enemy.
He is just tired of pretending. How suddenly ẹni wá ṣe Yorùbá nation, ẹ bá àwọn Bàbá Akíntóyè nínú ilẹ̀ Yorùbá nation ni, ẹ bá àwọn nínú kíní yìí ni. Bàbá Akíntóyè wá ṣẹ̀yìn lẹ́ẹ̀kan, suddenly you became his enemy. You pretend. I hate pretense. Ìyá Dúpẹ́ Onítìrí. I hate pretense. You pretend. Baba do come online every time and say, ẹni kan pè mí, ọmọ mi ní Dúpẹ́, ẹni kan pè mí, she is my daughter. Baba is telling us pé àárín àwọn ògùn mọ́rán, àárín àwọn òdán tó. But when they call you, you come online and say, ah, mo ń pè bàbá, ẹ ń pè bàbá, ẹ wọ́n ṣe kinní kan, mi fẹ́ dá sí tó pé mi fẹ́, mo ń pè bàbá, mo bàbá sọ̀rọ̀. Ìyá Dúpẹ́ Onítìrí, ẹ ń parọ́, ẹ ń pa irọ́, ẹ ń pretend, ẹ ń ṣe òṣèlú nínú Yorùbá nation, and it's not allowed. Nigerian politics is not allowed in Yorùbá nation. Ẹ ń ṣe politics nínú Yorùbá nation. Yorùbá Nigeria politics ni pé tẹ́ ẹ bá rí dúdú, ẹ pè ní funfun. Tẹ́ ẹ bá rí funfun, ẹ pè ní àyìnrín. You are not in good time with Baba Akintoye and Sunday Igboho, but yet you come online and pretend. After your declaration and you lulẹ̀, you now came back and said, eh, kí ni kò Baba Akintoye ṣe fún yín? Ẹ pẹ́ òbóró mọ́. Ọmọ yẹn yín ti rìn òwò wọjà. Thank you for saying I'm not honest. Thank you for saying I am not honest. So thank you. Gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣe ìgbìyànjú láti jẹ́ kí Yorùbá nation tá à ń ṣe kó mẹ́hẹ̀, òun tó máa lulẹ̀ ni. Ìdá wọn gbé wá látọ̀dọ̀ àwọn olóṣèlú. Ìdá ẹ wá pé ẹ wá ṣe Yorùbá nation náà ni, ṣùgbọ́n tí ẹ ní inú re, anybody tó bá wù kó jẹ́, á padà lulẹ̀ ni. Tó pé àwa náà ò dákẹ́ àdúrà. Àwọn tí ebi ń pa, tí ìyà ń jẹ, wọn ò dákẹ́ àdúrà. Ìyá mi Àníkẹ́ Òfì, ẹni ká jèbù rẹ̀. Àwa ò bínú sí Ìyá Dúpẹ́ Onítìrí, àwọn ni kí wọ́n lọ ṣe àtúnṣe. Wọ́n fi bàbá mi máa ń sọ̀rọ̀ kan tẹ́gbà tèèyàn bá ń jà, òun lè ṣe pé tí má báyàn jà, má ètè padà sẹ́yìn. Bàbá mi ní tí wà tèèyàn bá ń jà, wọ́n fi ọ̀rẹ́ ẹ̀ bẹ̀. Bàbá mi sọ pé olóòní gbà. Tọ́lọ́run bá yí padà, tó bá wá ń fi ẹ̀bẹ̀ ọ̀rẹ́ ẹ̀ ńkọ́? Ìyá Dúpẹ́ Onítìrí, à ń fi bàbá Akíntóyè bẹ̀yìn tẹ́lẹ̀. Ìpè Ìyá Dúpẹ́ Onítìrí, ẹ ṣe papọ̀ pẹ̀lú bàbá Akíntóyè, ẹ ṣe kíní kan kíní kan, à ń fi bàbá Akíntóyè bẹ̀yìn tẹ́lẹ̀ ni. Àmọ́ ẹ̀hùn kíní kan, èsúrú ti pàdídà, ó ti ń lé ajá. Now àwa ọ̀rẹ́ àti bàbá Akíntóyè bẹ̀yìn mọ́. Bàbá Akíntóyè is not ready to call you. Ọmọ mi ní, she is my daughter, tell her to call me. Ọmọ mi ní. Bàbá Akíntóyè is not ready to say that again. If you want to work with Baba Akintoye, call Baba Akintoye and apologize to him. I am not me, I am not paláṣẹ o, I am not begging you. All I know is pé 99 million yín kò lè dá Yorùbá nation dúró. Either you are for Yorùbá nation or you are for politics. 99 million yín kò lè dá Yorùbá nation dúró, because ẹ jẹ́ ká mọ̀ wípé when anything happen, tá bá wà lẹ̀ Yorùbá yìí, tèmi gan sọ yìí, ẹ ti mú dání báyìí. Mi ò ní gbà. Yorùbá wù yẹn, ó ti bú mi rí, mi ò ní gbà. When anything happen, tí àwọn youth bá ṣe kíní kan fún yín, ìyá, ẹ ti jẹ́ ká mọ̀ rẹ̀ tẹ́ ẹ jẹ́ pé ẹ ní gbà. Ẹ ní agídí, ẹ ní agídí. Wọ́n dẹ̀ ní ọ̀pọ̀ agídí, ọ̀pọ̀ òṣì ni. Ìyá, agídí burúkú wà nínú yín. Ah, trust yín o. Èmi Yorùbá wí bí wàláì, mi trust yín, because ìwà òṣèlú, ìwà èèyàn ṣẹ̀mí ọmọ pẹ̀lú mi tó ń jẹjẹ journalist tó record láyé kí lórúkọ ẹ̀, láyé kíní, wọ́n padà gbé ọmọ yẹn pa ni. Ìyá, tàbádẹ́lẹ̀ Yorùbá, èmi Yorùbá wuyì bí ṣe máa dúró fún yín nì. Mi ò lè ná pábà yìí fún yín o, because ẹ lẹ́mìí ìdáríjì. Ọlọ́run wo ló ń bá yín sọ̀rọ̀? Ọlọ́run tí ò fún yín lẹ́mìí ìdáríjì ń bá yín sọ̀rọ̀. Irú Ọlọ́run wo nìyẹn? Ọlọ́run tìlú wo ni? Ẹ lẹ́mìí ìdáríjì mẹ́. Ẹ wá padà declare, ó wá fọ́jọ́ yín lọ́wọ́, ohun yangan, ohun jẹ́gẹ́. Ìyá mi ní ìyá mi Adéníkẹ́ Òfì, mo rí yín, mo rí comment yín. Bọ́lá Ògúnsì, Ó ní, "How old are you, Yorùbá Wuyi?" Kí ló fẹ́ fọjọ́ orí mi ṣe? O lè distract mi, ọ̀rọ̀ tí mò ń sọ máa sọ délẹ̀. Màmá, ẹ dé, ẹ dẹ̀ dá gbogbo ẹ̀rú, ẹ fọ́ gbogbo ẹ̀ lójú, ẹ tú gbogbo ẹ̀, ẹ tú ká, ẹ ṣe bí kọ̀ǹfọ́ fọ́jọ́fọ́jọ́. Ẹ ní agídí o, agídí ò lè jẹ́ kéèyàn, agídí ò kì í jẹ́ kéèyàn rí nǹkan tó máa ṣe, kò kì í jẹ́ kéèyàn rí ṣe. Williams kí lórúkọ ẹ? You say I used to like you, but you are deviation into Ambode's issue on Tinubu is definitely shows you lack knowledge of Ambode problems in Lagos. Williams, go and sit down. Politician is always politician. Àwa ò fẹ́ kí ìwà yẹn. If Ambode have offended Tinubu in any way, Tinubu could have called Ambode to order. Wọ́n parí ẹ̀ nínú yàrá wọn, not kò ní lọ sí second time. Ìwà politician yẹn ni ìyá Dúpẹ́ Onítìrí náà ń lò. Tó bá ti ṣẹ̀mí báyìí, you must go down. Mama Dúpẹ́ Onítìrí, blowing someone's ex candle could not light your candle. When you blow off someone's candle, it can never light your own. Ẹ lọ kọ sílẹ̀, mi ò gbóyìnbó. But once you blow off people's candle, when you drag people down, kò gbé yín lọ sókè. You said small, this woman tried before. She tried. Ó dàgbà ẹ̀ṣẹ̀ join ni. Mo sọ fún yín pé tíyàn bá ní inú re, tíyàn bá ní inú re, ẹni tó sọ pé this woman tried before yẹn, please listen to this. When you have inú re, you have oríire, but when you lack ìwà re, ìwà re máa ń ba inú re jẹ́ ni. Mi ò gbóyìnbó, ẹ lọ bá àwọn tó bá gbọ́ Yorùbá dáadáa, because tó bá gbóyìnbó jù mí lọ, ẹ lè gbọ́ Yorùbá jù mí lọ. When you have inú re, you have good mind, you have good head. Kí ló máa ń pọ̀ rire ní òyìnbó? You are fortunate. But when you have bad attitude, bad behavior, especially when you have stupid agidi, you will lulẹ̀. And your inú re and oríire will not be able to control nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí ẹ, because ó fọwọ́ ara ẹ̀ dànù ni. I am not saying I trust Ìyá Dúpẹ́ Onítìrí. A politician, a Nigerian politician will always be a Nigerian politician. She proved that to us. She refused to say it out. Nǹkan tí bàbá ṣe fún ọ̀sìn ìgbà tó declare anybody ò jáde. She's now saying kinní kan now. Sister mi, ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn tí wọ́n pè sórí ètò ẹ, tí wọ́n ń bú ààrẹ Almoruf, ò bá ṣe dẹ́ẹ̀dẹ̀ kó caution wọn. I am not teaching you how to do your show, but àwọn tí wọ́n ń pè yẹn, àwọn tí súnmọ́ bí láìlẹ́sí láìláì, mo fi jẹ́ tí mo máa wọlé Ọlọ́run sùn, mo fi búra. Èèyàn kan ti sọ̀rọ̀ olóyè Sunday Igboho fún mi láburú, tó pè mí, kò tí ẹ pè mí, ó ṣe voice message fún mi ni láti bú olóyè Sunday Igboho, tó àlákà ẹ̀, tó ṣe bí ẹni pé kí èmi àti kí gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀ tèmi jẹ́, kí n bọ́ta kí n lọ bú olóyè Sunday Igboho. Ó bú ààrẹ Almoruf, ó send ẹ̀ sí mi. The second day, mo bọ́ síta, mo wá mo tajo. After my show, ó tún ṣe another voice message. I have all the voice message with me. Sister mi, ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Mo fi kàábọ̀ Ọlọ́run bá mo fi búra, mo fi Ọlọ́run tó ń sìn mo fi búra fún ẹ. Ààrẹ Almoruf knows about this thing. That same man, the same man tó wá sọ̀rọ̀ Sunday Igboho fún mi, came on your show. Ó wá ń praise Sunday Igboho lórí show ẹ̀. I watched the show. Ó wá sórí show ẹ̀, ó wá yin Sunday Igboho, ó wá ń pè ní bàbá wa ni. Àwa mẹ́ta la mọ̀ kínní látọ̀dọ̀ mi. Mi mọ̀ bóyá because I sent one to ààrẹ Almoruf later, padà wá ń bú mi, ó padà wá ń ṣépèlé mi. Àwọn tí wọ́n pè sórí show káàkiri, most of them, ẹni bí tí ń pọn mọ́rẹ́ balùwẹ̀ ni wọ́n. They are wicked.
Wọ́n ń pè, wọ́n ń bú ààrẹ Àlùmọ̀rúfù. Ẹ rántí pé lórí Yorùbá Nation yìí, tá a bá kúrò lórí kíní tán, tọ́nà bá ti gba ilẹ̀ wa fún wa, ìwọ àti ààrẹ Àlùmọ̀rúfù ẹ padà ríra yín. And ààrẹ Àlùmọ̀rúfù might be with his wife, nítorí pé èmi Yorùbá wuyì, tí èèyàn bá bú ọkọ mi, mi ò fẹ́ wọ́n obìnrin yẹn ṣe jẹ́ o. I don't know. Ìyàwó ààrẹ Àlùmọ̀rúfù, òun ọ̀rẹ́ kúkò lápọn. Tí èèyàn bá bú ọkọ mi, a jọ ṣe àgbákò fúnra wa. Ló ṣe máa hard mi láti bú ọkọ èèyàn. Mi ń bú ọkùnrin. Ó máa hard mi láti bú ọkọ èèyàn. Tó bá ti pè sórí show yín, ẹ máa ṣe dẹ́ẹ̀dẹ̀. Ẹlẹ́nu méjì ló pọ̀ nínú wọn. Ẹ̀hún ọ̀ṣàkàǹṣoko ló pọ̀ nínú àwọn tí wọ́n ń pè sórí show yín. Ara Àlùmọ́rùfù bọ́ta, ó ní àwọn èèyàn bọ́ta, kíníkan kíníkan. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pè ẹ̀ kíníkan ní kíníkan, wọ́n ń ṣépèlé. Ṣé yẹn ló kàn ní? Ìyẹn kọ́ ló kàn. Ẹ fi ẹ wíta ṣàrán fà ṣàrán, ẹni kó yáran ṣe. Ẹ wíta ṣàrán fà ṣàrán. Let Ìyá Dúpẹ́ Onítìrí knows pé nǹkan tí Ìyá Dúpẹ́ Onítìrí ṣe ò dáa, kò dáa, ò lórúkọ méjì, kò dáa ló ń jẹ́. Ìyá Dúpẹ́ Onítìrí act like a traitor, bí act àbí acted like a traitor. Wọ́n ṣe bí ọ̀dàlẹ̀, wọ́n wà bí ẹni bí, wọ́n wà bí ẹni ìkà. Wọ́n gbé ìṣe olóṣèlú jáde. Ọ̀ṣàkàǹṣoko kò yẹ ọmọ ènìyàn. If Ìyá Dúpẹ́ Onítìrí is for Yorùbá nation, let her and go and apologize sí àwọn bàbá Akíntóyè. A ò lè fi bàbá Akíntóyè bẹ̀yẹ Onítìrí mọ́. Enough of that. I heard somebody call on your show and say, lọ́wọ́ yìí o, Bàbá Akíntóyè should come out and congratulate Yorùbá people. Congratulate for what? Wọ́n ní Bàbá Akíntóyè should come out, Olóyè Sunday Igboho should come out and congratulate Yorùbá people o. They should come and say, "Yorùbá nation, congratulations o, àti gba, àti declare o." Congratulate on parlour declaration. We are talking about a nation, a Yoruba nation that has been existing before thousands of years. Kí wọ́n tó wá merge Yorùbá nation, kí wọ́n tó wá merge Nàìjíríà papọ̀. And you think somebody can just sit in the comfort zone of our room, of our bedroom, and say, "A gba Yorùbá nation, àti declare Yorùbá nation lẹ́ni 20 kìíní kan"? No. Okay. If Baba Akintoye will stop, Baba Akintoye tó máa stupid. Tó lè sẹ́yìn gbọ́dọ̀ máa stupid. Tó máa wá ní, "Congratulations, àti gba Yorùbá nation o." I will be one of those people that will mock Baba Akintoye àti Sunday Igboho pé ṣé ẹ̀gàn tó báyìí ni. God bless you, Baba mi Ogun, Mr. Ogun. I will be among the people tó máa wá bú Sunday Igboho àti Baba Akintoye pé sọ báyìí lẹ gọ̀ tó. Ẹ káàbọ̀, congratulations àti gba Yorùbá nation. Yorùbá nation lẹ́gbàá nínú pálọ̀. Congratulations kìíní. Àgọ́ ńlẹ̀ Yorùbá. The way forward ni pé kí Onídúpẹ́ Onítìrí kí wọ́n lọ bá Bàbá Akíntóyè. Kí wọ́n lọ bá Bàbá Akíntóyè, kí wọ́n wá bóyá máa ṣe unity láàrin ara wọn. You said she never, she said she declared Yorùbá nation already. Ìyá Dúpẹ́ Onítìrí. Ah! Ah! Ìyá Dúpẹ́ Onítìrí, wàláì tàláì. Ah! Wàhálà ẹ̀rẹ́ ní báyìí sọ̀rọ̀. Ìyá Dúpẹ́ Onítìrí, wọn báyìí sọ̀tọ̀ ọ̀rọ̀. Wàhálà bóyá dẹ̀ báyìí sọ, bóyá agídí tẹ ní, agídí nínú ilé tẹ ní ní ó jẹ́ kẹ́ mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ làwọn èèyàn báyìí sọ. Ẹ fọ́ǹbù, ẹ fọ́ǹbù gan. Bí ṣe pé wàá spoken, ẹ má sọ pẹ́pẹ́pẹ́pẹ́ òyìnbó ńláńlá, àwọn gíláàrí tí òyìnbó tí máa tẹ máa ń sọ. Ah, mo ní ìyá yẹn ọmọ máa wà ń bẹ̀ gẹ̀, àṣẹ ẹ̀sìn ń bẹ̀. Ìyá Dúpẹ́ Onítìrí, wàhálà ẹ̀sìn ń bẹ̀. Àwọn èèyàn ní the best ni pé kẹ́ wá síta, kẹ́ wá tender apology. Ẹ bọ́ síta, Ìyá Dúpẹ́ Onítìrí, ẹ tender apology sí bàbá Akíntóyè, sí olóyè Sunday Igboho àti gbogbo àwọn ọmọ Yorùbá nation pátá. I know your supporters, your kí lórúkọ ẹ̀, Kí ló ń pa àwọn sọ̀rọ̀sọ̀rọ̀? Your media, they will come for me. But me, Yorùbáwùyí, I don't just talk. Pẹ̀lú àwọn mi tó lọ yìí, I don't just talk. When I talk, either you like it or not, it will come to pass. Thank you, Bob. Ah, hey, ẹ̀yin oní star, ẹ ṣé o. God bless you for the stars o. Star, star ló yà pia yìí. Ẹ ṣé o. Only unity ló lè ṣe, but you have to come outside publicly. Kẹ́ wá tender apology, swallow your ego. Come and tender apology to us. But if you think or you believe you will never tender any apology to anybody, so be it. Stay on your lane. Can you want to see BRT? Stay on your lane. Stay on your lane. We will stay on our lane. If you think you can apologize to Baba, ìyá, ẹ gba Yorùbá Nation lápò ara yín. Ẹ gbà á, applaud yín. Ẹ make sure pé Tinka, wọ́n ti rí flag Yorùbá Nation mọ́ bẹ́ẹ̀. Àwọn Fúlàní tí wọ́n ń rule wa, wọ́n ti kú òun bẹ́ẹ̀. You know you said many things that has never happened. You said when Buhari will come to kí lórúkọ United Nations láti wá declare Yorùbá Nation fún wa. Ìyá Dúpẹ́ Onítìrí, àwọn tẹ̀ ń bá sọ̀rọ̀ kì í ṣọmọ kékeré. But Ìyá Dúpẹ́ Onítìrí, àti láyé typewriter mọ́, àmọ́ ti lo kọ̀ǹpútà, ojú ti là. Àti láyé get inside the mall, àti wà láyé speak I speak. Buhari ń bọ̀ ní United Nations, ó bọ̀ wá ní. Ìyá Dúpẹ́ Onítìrí, ṣé ẹ̀rẹ́ ni bá yín sọ̀rọ̀ ni àbí wọ́n bá yín sọ ẹ̀ ṣe agídí inú? Buhari never said anything about Yoruba Nation. You keep on deceiving us and twist wa and play with our intelligence. Ojú wa ti là o, ojú wa ń là. Àwọn tí wọ́n ṣe Yorùbá Nation, àwọn tí wọ́n ní ọpọlọ ni. Tó máa sọ àwọn tó bá sọ̀rọ̀ àwọn APC àbáwọn PDP tó wá ní ẹ̀yin Yorùbá Nation, ta ló support? Àwọn tí wọ́n wà ní abẹ́lẹ̀, àwọn tí wọ́n wà nínú ìgò tí wọ́n ń jẹ́ jin. Bèbí ti jẹ́ ìjú. Àwọn tó wà nínú ìgò tí wọ́n ń jẹ́ jin, àwọn tí wọ́n gbárí ni. Àwọn tá à ń bọ̀ tàyí nìkan lè rí. Ìyá Dúpẹ́ Onítìrí, àwọn tí wọ́n gbárí wà ńlẹ̀. Minister of Defence yìí pé ẹni white house, Minister of Defence yìí tí wọ́n lọ sí port kí wọ́n lọ rí flag Yorùbá Nation mọ́ bẹ́ẹ̀. Ẹni ẹ̀ ti ní Minister of Air Force. Ìyá Dúpẹ́ Onítìrí, wàláì, ẹni nìkan sì tì í dáhùn báyìí, kó fìdí yín gúnlẹ̀ bá kó wá sọ̀rọ̀ fún yín. Ẹni ẹ̀ ti ní Minister of the Naval Defence. Àwọn naval defence yìí àdéhùn kó máa fly plane káàkiri, kó máa ṣe, kó máa da kí ni Yorùbá Nation kalẹ̀, kó máa da flag kalẹ̀, kó máa da flag kalẹ̀. Ah, Ìyá Dúpẹ́ Onítìrí, ah ah, no, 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 no. Bóyá pàtàkì wọ Yorùbá Nation, ẹ bèrè lọ́wọ́ Ọlọ́run tó máa ń bá yín sọ̀rọ̀ pé àwọn tó wà nílẹ̀ Yorùbá Nation, ṣáwọn tó ń gbọ́n ni àbáwọn tó ń gọ̀? Ọlọ́run yóò sọ fún yín pé àwọn tó wà nílẹ̀ Yorùbá Nation, àwọn tó ń gbọ́n ni. Ẹ wá declare Yorùbá Nation, ẹ think pé Sunday Igboho àti Bàbá Akíntóyè máa wá keep quiet? Bàtà bá ti declare o, táwọn bá ti bọ́ta, tó bá ti pa wọ́n o, so ẹ wá àwọn tó kù wọ́n nílẹ̀ declare mọ́, so Yorùbá Nation will die down. Ìyá tó ń bá ràn yín wá, ẹ̀ bá wa ń lé. Tàbá dẹ̀ bá wa ń lé, astangidi gbà wá láyà dúró tán. Tó bá ràn yín wá, ẹ̀ bá wa ń lé. Tàbá wá bìlì pé ẹ̀ bá wa ń lé, wàhálà dúró tán, astand gidi gbà. Nothing dey happen. Yorùbá Nation ò lè die down. Ẹ̀ lè kó wa ní gúrúmù, ẹ̀ lè tàn wá jẹ. There's no fighting. There's no fighting. But àti bèbí ti ṣẹ́jú, ojú wa ti là. Ìyá, ẹ̀ lè tàn wá jẹ. Wọ́n lẹ́yìn àti Buhari sì ń sọ̀rọ̀ o. Gbogbo ẹ̀ là ń gbọ́ o. Wọ́n lẹ̀ làbújá, gbogbo ẹ̀ là ń gbọ́ o. Bírọ́ ni bóòtọ́ ni álàmọ́sẹ̀rì, ojú Ọlọ́run ló tó. Èmi ò ní sọ, èmi ò sọ pé 100%, but à ń gbọ́ pé ìyá àtàwọn olóṣèlú, àwọn Àtíkù, Àwọn Buhari wọn lẹ́yìn àti wọ́n sì ń sọ̀rọ̀, wọ́n ní wọ́n rí yín pẹ̀lú wọn. À ń gbọ́ ní èmi ò ní bẹ́ẹ̀ ló ṣe jẹ́ bẹ́ẹ̀, ẹ lè tàn wá o. Tẹ bá bìbí pé máa kó wa ní gúrúmù, alálẹ̀ ilẹ̀ Yorùbá dìde ajá fún wa o. Èmi ò mọ Ọlọ́run tiyín, bẹ́ẹ̀ tí mo mọ àwọn Ọlọ́run ilẹ̀ Yorùbá tó máa dìde, tí wọ́n dẹ̀ ń dìde lórí ọ̀rọ̀ wa. I am not saying we don't need Ìyá Dúpẹ́ Onítìrí in this struggle. Ewúrẹ́ ò sọ pé òun ò ṣọmọ ìyá àgùntàn. Mr. Idowu, I am not saying we don't need Ìyá Dúpẹ́ Onítìrí in this struggle. Rántí pé ewúrẹ́ ò sọ pé òun ò ṣọmọ ìyá àgùntàn. Àgùntàn Ìyá Dúpẹ́ Onítìrí ló ní ìyá òun òbí dúdú. Bàbá Akíntóyè has been calling Ìyá Dúpẹ́ Onítìrí to order. She has been coming out. Olóyè Sunday, àmọ́ gbá Olóyè Sunday Igboho sọ̀rọ̀. If you are buying Olóyè Sunday Igboho sọ̀rọ̀, Olóyè Sunday Igboho and Baba Akintoye, they are together. Baba Akintoye will tell Olóyè Sunday Igboho, Olóyè Sunday Igboho will tell Baba Akintoye. Àwọn méjì náà jọ ń ríra wọn. You are deceiving us. You act like a deceit. Ẹ deceive wa. Ẹ pa ẹ̀tàn fún wa. Which are ní faramọ́. Declaration yàrá yín yẹn, ẹ lọ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Àwa ò fọ́ fún declaration, parlour declaration. This is Yoruba nation, not parlour nation. You declare for parlour nation, we declare for Yoruba nation. Èwo sọ happy birthday, ta ni ó ti birthday ìyá mi? Olóyè Sunday Igboho, ọ̀rọ̀ kan ẹ o. Ẹ bá mi hashtag CSI. Gbogbo ilẹ̀ wa jẹ breakfast lẹ́nu. Ọdọdọ mi ò bá wù yín sọ ẹ ṣé jàre. Olóyè Sunday Igboho, ọ̀rọ̀ kan ẹ̀yin náà, CSI doctor, ẹ súnmọ́ bíbí. Ọ̀rọ̀ kan yìí. Èmi máa mú suggestion kan wá. Eléyìí mi ò ní bẹ́ẹ̀ ni o, but mo máa mú wá as suggestion. So ní comment section, we will know what will happen. Because bí Ìyá Dúpẹ́ Onítìrí lọ declare parlour Yorùbá nation yìí nísìn, àbí parlour Yorùbá, parlour nation. Bí Ìyá Dúpẹ́ Onítìrí ṣe declare parlour nation yìí. Mo kí ń jàre Musa Balógun. Olóyè Sunday Igboho, dẹ́ẹ̀dẹ̀ mìíràn họ o. Ṣe rántí ìtàn erin kárẹ̀lé ò wá jọba, erin yẹ́yẹ́, erin yẹ́yẹ́, erin kárẹ̀lé ò wá jọba? I know Olóyè Sunday Igboho is watching me live already. I know he's watching me. But mo fẹ́ bú Olóyè Sunday Igboho ni. Ẹ rántí ìtàn erin kárẹ̀lé ò wá jọba, erin yẹ́yẹ́, erin yẹ́yẹ́. Olóyè Sunday Igboho, gbogbo strategy àbí strategies àbí kí náà máa ń pè. All of them kọ̀lẹ́ wọ̀tọ̀wọ̀tọ̀, including Sunday Igboho. Sunday Igboho náà máa gba tiẹ̀. Gbogbo plan tí a plan láti ṣe Yorùbá Nation mega rally ní 2022 yìí, Ìyá Dúpẹ́ Onítìrí came and say, "Hey, 2022 yìí, a máa declare." Ìyá Dúpẹ́ Onítìrí, ẹ máa declare ni, we declare sovereign nation 2022. Ìyá has stabilized, ṣe stabilize ni àbí destabilize everything. Ìyá ti dá gbogbo ẹ̀rú with her parlour declaration. Ẹ bi mí pé kí ni mo rí? Please ask me. Ẹ bi mí pé kí ni mo rí? Ìyá ti destabilize everything. Ìyá ti destabilize everything o. Ẹ wá jókòó kẹ́ ẹ tún èrò yẹn rò. Ẹ jókòó kẹ́ ẹ tún èrò yẹn pa. This is declaration yẹn, ẹ̀yin àti bàbá Akíntóyè àti àwọn tó kù, ẹ ti plan, ẹ ti mú date. Ẹ̀yin àti àwọn tí wọ́n jẹ́ tí wọ́n máa dáàbò bolẹ̀ Yorùbá, ẹ ti mọ̀ pé bàbá ìdè máa ṣe declaration. We will have declared Yorùbá nation before today. Ìyá Dúpẹ́ Onítìrí, ẹ̀yin lẹ fún wa ní setback. Yes, ọmọ Yorùbá, tẹ́ ẹ̀ bá gbọ́, tí ẹ̀ bá mọ̀, wọn ò bá ti declare Yorùbá nation before today. A bá ti ṣe mega rally before today. Ìyá Dúpẹ́ Onítìrí, ẹ̀yin lẹ́ẹ̀dẹ́ lẹ fọ́ ògbó ẹ̀ lójú tẹ́ ẹ̀ ń pariwo 2022 yìí ni.
Ṣé kí àwọn olóṣèlú, àwọn ìjọba fọlọ́kíṣọ́ 419, kí wọ́n bá kọ́ lè rẹ́ dìde wá ni? Ìyá mi Adẹ́nìkẹ́, declaration yẹn kò bá ti wáyé before now. Tí ò bá sí pé Ìyá Dúpẹ́ Onítìrí ń bọ̀tà pé 2022 yìí ni o, 2022 yìí ni o, èyí ò kí ń fẹ́ báyọ̀ ọjà kó wá sọ síta. A plan àti ìjà ilẹ̀ wa là ń fẹ́ ká ṣe rally ni. Ó ní bí wọ́n ṣe tó sí. Ìyá Dúpẹ́ Onítìrí, ẹ̀yin lẹ́ẹ̀dẹ́ lẹ fọ́ ògbó ẹ̀ lójú. Rally yìí ò bá ti wáyé láti October ni, before October ni rally yìí ò bá ti wáyé. Declaration yóò bá ti wáyé before now. Ẹ̀yin lẹ wá fún wa ní setback. So olóyè Sunday Igboho, bàbá Akíntóyè, ẹ tún èrò yín pa, ẹ tún ètò yín tò. Tó bá ṣe pé ẹ padà rí tò kí declaration yẹn wáyé títí December, so be it, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Tó bá wá ṣe wípé gbogbo ibi tí Ìyá Dúpẹ́ Onítìrí ti dá ihò sí, because wọ́n ti dá ihò sí àwọn ibì kan pẹ̀lú declaration wọn yìí, wọ́n ti dá ihò sí àìmọye ọ̀nà. Tó bá wá ṣe pé ihò yẹn ẹ̀ tí ì rí di tán, ẹ má force ara yín bọ́ta. Ẹ rántí pé ìtafẹ́ jà yìí, battle to be must be won ni. Ẹ rántí pé ìtafẹ́ ṣe yìí, declaration yìí ó gbọ́dọ̀ wáyé and it must be won. Tó bá ṣe pé 2022 yìí, tó bá pọ̀ kú ìjọ kan lẹ máa lè declare Yorùbá nation, tí ẹ máa ti dí gbogbo ihò tí Ìyá Dúpẹ́ Onítìrí dá sílẹ̀, because Ìyá Dúpẹ́ Onítìrí, ẹ mọ̀ tẹ́ ti ṣe fọ́mọ Yorùbá o. Ẹ ti ṣe mẹ́wàá fún wa, ẹ ti bà nǹkan jẹ́ pẹ̀lú declaration padà tẹ́ ṣe yẹn, ẹ ti dà nǹkan rú, ẹ ti fi àyè lẹ̀, ẹ fọ́ ògiri Yorùbá nation. Tẹ́ ẹ bá mọ̀, ẹ fọ́ ògiri Yorùbá nation. Ó fẹ̀ débi pé aláǹgbá nìkan kọ́ ló lè wọnú ẹ̀, ó gba odidi erin láti wọlé. Olóyè Sunday Igboho, ẹ má fi ẹ̀mí yín tàfàlà, Ọlọ́run ò ní fi yín fáyé mú. Tó bá ṣe wípé 2022 máa kú ìjọ kan lẹ má lè declare Yorùbá nation, please, so be it, ẹ declare. Tó bá wá ṣe wípé 2022 yìí ẹ tí ì rí páàṣì tán, Ìyá Dúpẹ́ Onítìrí, ẹ ti ṣe mẹ́wàá fún wa. Ẹ ṣe ìkà fún ọmọ Yorùbá, ẹ tà wá, ẹ ti tà wá, ẹ ti ṣe bí Álímì. Ìyá Dúpẹ́ Onítìrí, ẹ ti ṣe bí Àfọ̀njá, ẹ ti ta ilẹ̀ Yorùbá. Sunday Igboho, CSI, I don't want to call you Sunday Igboho, I don't want to call you CSI. Just ẹ gbà bàbá, ẹ gbà mí tí má ṣe pè yín lọ́sàn-án yìí. Tí n bá pè yín ládìsá, ẹ gbà bẹ́ẹ̀. Tí n bá pè yín Sunday Igboho, tí n bá pè yín whatever, ẹ gbà bẹ́ẹ̀. Sunday Igboho, tó bá ṣe wípé next year lẹ́rí kìíní yẹn páàṣì tán, ẹ rántí pé kòkò tó bá ń jò, a kì í fi ń dá mi ọkà kaná o, ọ̀hẹ́ tó máa rú paná ni. Ìyá Dúpẹ́ Onítìrí ti wá kòkó ọkà wa, wọ́n ti dá ihò sí. Ẹ jẹ́ àpá àwọn díkedíke, dí abọ́dábọ́, dí garawa dí garawa, kí wọ́n dí gbogbo kíní yẹn. Either we like it or we don't like it, àwọn family Buhari wọ́n ti wà nínú igbó. Kí ló wà nínú igbó fún? Wọ́n fẹ́ jagun ni. Ìyá Dúpẹ́ Onítìrí dẹ̀ ti la ọ ibi gbogbo táwa ń bò, gbogbo ọgbọ́n tá a dá, Ìyá Dúpẹ́ Onítìrí ti là jáde. Ẹ make sure, bàbá Akíntóyè, tẹ́ ẹ bá ń gbọ́ mi, ẹ listen, kẹ́ máa gbọ́ mi dáadáa. Ẹ make sure pé ẹ páàṣì kòkò yẹn, ẹ dí gbogbo ibi tó bá ń jò tí Ìyá Onítìrí tó ti lu òsì. Ẹ make sure pé ẹ dí gbogbo ẹ kẹ́ ẹ tó gbómi ọkà kaná. A ò ní ṣe àṣedànù iṣẹ́ o, a ò ní ṣe àṣedànù iṣẹ́. Wọn ò dẹ̀ tí jáde tán. Many are still coming out. Many tí wọ́n wà nínú Yorùbá nation struggle yìí tó jẹ́ pé olóṣèlú ni wọ́n ń ṣiṣẹ́ fún.
Wọ́n sì ń bọ̀, wọ́n sì máa jáde, wọn ò tí ì tán. Tó bá ṣe pé ẹ máa ní sùúrù, because seven most àwọn Yorùbá tẹ̀ ń pa Yorùbá Nation, Yorùbá Nation fún yìí náà, most wọn, wọ́n sọ pé Sunday Igboho wo, Sunday Igboho wo. Bàbá, bóyá ẹ máa ní sùúrù kí Buhari àtàwọn family ẹ̀, kí wọ́n unleash àwọn ará ibi tó wà nínú igbó, kí wọ́n dà wọ́n síta náà, kó bẹ̀rẹ̀ iṣẹ́. Bóyá gbà yẹn lẹ máa ṣẹ̀ṣẹ̀ wá jáde. Wọ́n pa àwọn èèyàn mi, lèmi náà fẹ́ defend ilẹ̀ mi. Tó bá ṣe pé bó ṣe máa lọ nìyẹn, bàbá, ẹ má lẹ́nu mi rùn o. Ẹ gbọ́ ọ̀rọ̀ ẹnu mi. Ẹ má ní ọmọ láwọn lílọ́wọ́ ló ń sọ̀rọ̀ yìí. Bàbá, ẹ gbọ́ ọ̀rọ̀ ẹnu mi. Ìyá Dúpẹ́ Onítìrí, wọ́n ti lànà lẹ̀ fáwọn politicians láti wọ àárín wa o. Yes, declaration yìí, ẹ rántí pé àwọn ọmọ bọ̀tá, ìgbà tí wọ́n ṣe rally ń jọ̀wọ́ àyàn ní ara ń kan wọ́n ní kínìkan kìnìkan. Ẹ rí i pé Buhari padà sọ pé wọ́n ṣe meeting wípé ẹnìkan tó bá ti rí pẹ̀lú àwọn army, wọ́n shoot at sight. Yes, akọni ni wá nílẹ̀ Yorùbá, akọni èèyàn ni wá. We don't care about what Buhari said. Yìí tí wọ́n sọ síta nìyẹn láti fi dẹ́rù bà wá. Ẹ̀rọ bọ́mákìn bẹ́ẹ̀ pé wọ́n ti yẹ kí Onítìrí ṣe Olóyè Sunday Igboho, ẹ̀rọ dáadáa o. I know after this show, we say bóyá olóṣèlú ni ẹ́, o fẹ́ kán dìbò náà ni. I don't know. Whatever you like, you say about me. All I know ni pé ìdá Olóyè Sunday Igboho bọ́ta láti wá ṣe mega rally, ìdá Olóyè Sunday Igboho ò bọ́ta láti wá ṣe mega rally, àwọn tí Buhari kó sínú igbó, kò kó wọn wá torí Ọlọ́run Ọba ló ṣe fi wọ́n lẹ̀ kán máa jí yín gbé nílẹ̀ Yorùbá, kán máa gba owó lọ́wọ́ yín, kán máa fi ra nǹkan ìjà kalẹ̀ ni. Àmọ́ I know wípé gbogbo tí wọ́n rà kalẹ̀ ní agbára Ọlọ́run, ìṣẹ̀dá ọmọ Yorùbá. You want to call in? Ah, ṣé mo máa ṣe call in? How many minutes mo ti lò náà? Ẹ̀kọ́ mo ti lò 1 hour o. Ó yẹ tó yẹ call in, ó yẹ call in nísìn, ẹ call in nísìn, ẹ call in nísìn. Ah, +1 718 502 0573, +1 718 502 0573. WhatsApp call nìkan ni o, WhatsApp call nìkan ni. Olóyè Sunday Igboho, ìyá Dúpẹ́ Onítìrí ti lànà fáwọn politician. Ẹ wo àwọn sáìdì ọmọ bọ̀tá náà ṣe pé ìyá Dúpẹ́ Onítìrí ló ń tẹ̀lé. Yes, anybody lè tẹ̀lé anybody. We all want Yorùbá nation. We all want Yorùbá nation. Anybody lè tẹ̀lé anybody, but lọ́wọ́ yìí, kòkó Yorùbá nation, ìyá Dúpẹ́ Onítìrí ti fi, ó ti fi kíní lu pẹ́pẹ́pẹ́pẹ́, ó ti sán píìnì. Ah, oh, +1 718 ní o. Oh. 573. WhatsApp nìkan ní o. Ẹ jẹ́ n pin ẹ̀. Mo ti pin ẹ̀, máa wá ṣe kí ànájọ́ ti lọ omi ò bí a máa ṣe kọ́lì ìṣòro tẹ́lẹ̀ o. Ah, ta ló tún fún mi star? Mr. Ṣẹ́gun Akínfẹ́sí, God bless you. Akínífẹ̀ẹ́sí, God bless. Ọwọ́ yẹn máa lọ sókè. Ẹ̀yin tẹ́ ẹ̀ fún mi star, àkóṣẹ́ ṣàmúrà ò kì í gbẹ, àpò yín ò ní gbẹ. Ẹ ṣeun. So olóyè Sunday Igboho, bàbá Akíntóyè, ẹ jòkó. Ẹ má yẹ kí wọ́n tì yín. Àwọn kan sọ pé ẹnì wá comment lórí show mi, ó ní if you fail to declare Yorùbá nation this 2022, ó ní ẹ̀sìn gbogbo yín máa tó yọ. Ẹ má yẹ kí yẹn gbé yín ní gúrúmù o. And I said if Tinubu failed to tell us who is in Aso Rock, àṣírí gbogbo yín náà máa tú. Kájọ dúró lórí ẹ̀. Ẹ má yẹ kí wọ́n tì yín tìkùtì. Sunday Igboho, Baba Akintoye has never said 2022 la máa gba Yorùbá nation until when ya Dúpẹ́ Onítìrí said it. And for them to back her up pé a kì í ṣe ọ̀tá ẹ̀, wọ́n back ìyá Dúpẹ́ Onítìrí up saying àmàgbà lọ́dún, àmàgbà lọ́dún ni. That same ìyá Dúpẹ́ Onítìrí lọ́wọ́ á lu kòkó Yorùbá nation nísìn. So if that will bring problem, ẹ ní sùúrù kí Fúlẹ̀hùn Buhari kó kó àwọn tó kó sínú igbó, kó dispose wọn sáàrin ìlú. Gbẹ́nu tó bá bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn láàrin ìlú, wọ́n á wá mọ yìí yín. Bóyá wọ́n wá mọ yìí nígbà yẹn. Please help our before fighting ourselves. Adela, we are not fighting ourselves here. Olóyè Sunday Igboho, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù o. Tó bá ṣe wípé kòkò yẹn, ẹ rí díkedíke bíi 10 tí wọ́n lè bá wa dí àwọn kinní yẹn tó lè pàṣẹ ọ̀, tá bá ṣe ní kòkò tuntun míì, iron pot míì tó dáa, tá a bá lò ó, ìyẹn ti wà ńlẹ̀, alábàámùsà ká máa ṣe lọ. Àmọ́ tí ò bá sí kòkò yẹn ńlẹ̀, tí àdẹ̀rí àwọn expert díkedíke, àwọn díkedíke, dípàdù dípàdù díkòkòbá díkòkòbá, stop flashing náà, ẹ pè mí flash. Tí àbárí àwọn díkedíke ńlẹ̀, ẹ mọ̀ yẹ kí wọ́n ti yìn wípé 2022 Tinubu gan kò lè sọ fún wa who is in Aso Rock. He said tí wọ́n bá fún wọn ní 2022 ẹ̀ ní ẹ̀hún primary ticket, APC presidential primary ticket, ó ní, "I will fight dirty and I will tell who is in Aso Rock." Ó ní enough of foreigner controlling Nigeria. Tinubu sọ bẹ́ẹ̀. So who is in Aso Rock? If Tinubu bá fi ọgbọ́n ṣe tí ò sọ foreigner tó wà ní Aso Rock fún yín, tó jẹ́ pé on condition ló fi sọ pé on condition tí wọ́n bá fún ló máa sọ. Bàbá tó bá ní 2022, ẹ sọ fún wọn wípé until kòkò tí ìyá Dúpẹ́ Onítìrí fọ́ nídìí, tẹ́ ẹ bá blow ẹ̀ tán. Oh, okay, mo mọ nǹkan tó dé tó yẹ ṣe bẹ́ẹ̀. Ẹnìyẹn, ah, ẹ má bínú, tó pè wọlé ń sùn. Wọ́n pè kíní yìí ti kún un. Tí ẹ bá dí kòkò yẹn tán, bàbá, ẹ má declare anything. Ẹ fi Buhari lẹ̀, ẹ jẹ́ kó deploy àwọn ọmọ ẹ̀ tó wà ní igbó síta. All I know ni pé tí Buhari bá kó àwọn ọmọ ẹ̀ bọ́ta, tó bá dà wọ́n síta fún ọmọ Yorùbá, gbogbo nǹkan tí mo mọ̀ ni pé kò sí ọmọ Yorùbá tí àwọn Fúlàní bá wọ ìlú tán, wọn ò ní béèrè pé ṣé APC ni wọ́n ní àbí PDP. Ẹ wò, kí ni ó ń fún mi ní, mo ní issue pẹ̀lú WhatsApp mi. Ẹ má bínú, tẹ́ bá lè pè mí lórí kí lórúkọ ẹ̀ fídíò spam, lè delete mélòó kan. Ẹni sọ ẹ fẹ́ pè mí, ẹni sùn bí i 2 minutes, please, just trying to do something. Ah, ẹ gbà mí, kí ni yóò máa fẹ́ di, kò máa fẹ́, mo ní kò fẹ́ declare. Ọlọ́mọ àṣà pẹ̀lú declare yìí o. Mo ń bọ̀, bí ẹ máa lè pè mí wọlé ń sìn o. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. I don't think ẹ máa lè pè mí wọlé because fóònù fọ́dà pé fóònù yìí ti kún. Okay, thank God, ẹnìkan ti pè. Kẹ́ni ẹni tó kí n pè yín, ẹ jẹ́ kí n pè yín padà. Hello.
Sister mi Yorùbá wuyì, ẹ kú ètò mà.
Yes, màámi o.
Yà, mo ní kí n dá sétò yìí ni o.
Ẹ bá wa dá sí mà.
Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ takuntakun.
Yes ma.
Nǹkan kan tí mo máa point out lórí show tí àwọn èèyàn bá.
Ṣé ẹ ń gbọ́ wọn ṣá?
Ẹ máa bá kí lóye máa ṣe ń gbọ́ mi?
Ṣé ẹ ń gbọ́ wọn?
Èmi ń gbọ́, èmi ń gbọ́ yín o.
Ó yá mà, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ yín.
Ahẹ́n. Nǹkan tí mo ṣáà sọ ni pé èmi máa ń wo àwọn ọ̀rọ̀ tẹ máa ń sọ, ó máa ń ní kókó gan. Ṣùgbọ́n ní level tá a dé yìí, láti August, tẹ bá rántí, àwọn tó wà ní Nàìjíríà lè máa mọ̀, àwọn tá a wà níbí ṣe mọ̀ pé àwa ní access iná wa èyí lọ.
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n ti ń tẹnumọ́ fún wa tipẹ́tipẹ́. Bàbá náà dẹ̀ sọ wípé ọdún yìí ní a máa gba Yorùbá nation. Wọ́n wá sọ pé tí a bá allow pé kí wọ́n ṣe ìdìbò yẹn, wípé a ti contradict the whole thing, wípé àwa la sọ pé a fẹ́ reclaim ilẹ̀ wa padà. Tó bá dẹ̀ ti ṣe election, we cannot do it. So tí wọ́n bá ṣe lọ́dún yìí, ó máa lẹ́tìkẹ́ gan for real. Àwọn èèyàn wa tó ti gbójú jáde, gbogbo àwọn èèyàn tá bá wo lórí ìrìn àjò yìí, àwọn èèyàn ti kú gan sórí ẹ̀ o.
I know.
Àwọn èèyàn wọn ti gbójú jáde, àwọn oríṣiríṣi ti jẹ nǹkan, wọ́n ti ṣe gbá, àwọn tó ti lose ilé wọn, name it. Nǹkan tó ń dúró dè nìyẹn. Tí wọn bá wá declare yẹn lọ́dún yìí, sister mi, ṣe ẹ̀kọ́ Yorùbá wuyì.
Yes, mami.
Mo mọ̀ pé yìí jẹ́ni tó ní ọgbọ́n, tó dẹ̀ ní òye. Ẹ bá mi wo bẹ̀yẹn dáadáa. Àwọn tó wà nílé la máa fìyà yẹn jẹ. Àṣọ àwọn táwa ń bí o, àṣọ àwọn tó wà ní diaspora o, ìyà yẹn máa jẹ wọ́n o. Ẹ lọ wò dáadáa, ẹ má.
Ṣé ẹ ń gbọ́?
Nígbà tí mo lọ wo kí lẹ́ mà.
Ẹ máa sọ̀rọ̀ yín mà.
Nígbà tí mo lọ wo declaration tí màmá yẹn sọ, ó dàbí pé declaration in paper ni. Ó kàn jẹ́ pé báwọn èèyàn ṣe gbé ni. She did not really declare pé, "Okay, I have declared Yorùbá nation, ká lọ máa reclaim gbogbo ilẹ̀ wa kankan." Ó dàbí pé in a paper form, paper work form ni. Èmi ò fẹ́, èmi ò ṣe pé anti Baba Akintoye. I love Baba Akintoye. Níbi tí ọjọ́ orí bàbá gbé dé, wọ́n sì ń tẹ̀lé àwa Yorùbá. Bẹ́ẹ̀ dẹ̀ ni ti Sunday Igboho. Ibi táwọn ọmọ Yorùbá ti Sunday Igboho dé, ibẹ̀ náà wà yẹn. Ṣé ẹ̀kọ́ tí mo sọ yìí?
Ó yé mi mà.
Because ẹni ẹlẹ́ni onílé ọlọ́nà ní location 9 kọ́ tó tì wọ́n débi àwọn olójáde. You make a very good point. Àwọn ará Òkè Ògùn, ṣé wọ́n dìde sí wọn ni? Àwọn ará, kí lórúkọ wọn, kí ló ń jẹ́, Ìgàngàn?
Ìgàngàn.
Ṣé wọ́n dìde? Ahẹ́n. So ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí bó ṣe rí yìí, tàbá tí wọ next year, ẹ má jẹ́ ntàn yín jẹ. Bàbá ó lulẹ̀, Obi for obituary àti the other guy ní morúkọ yẹn.
Àti Àtíkù, Àtíkù olè.
Àtíkù, Àtíkù, àbí kí ni brother mi Máyégún máa ń pè?
Àtíkù náà ni.
Ẹ má jẹ́ kí n tàn yín jẹ. Ó máa lẹ́tíkẹ́ o. Ẹ má ṣe rí àwọn ọmọ tó ti jáde, tó ń ṣe rally, tó ń ṣe gbogbo tó ń ṣe yìí, tó ń gbójú jáde, tó ń lọ sínú igbó, kò ní rí bẹ́ẹ̀ mọ́ o.
Bẹ́ẹ̀ ni o.
Because àwa la máa tọwọ́ bọ̀wé nínú ní next year yẹn wípé a ti agree pa dìbò. Ṣé mo kó tí wà contradictory?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo signature ta sign, wọ́n máa fi wá ṣẹlẹ́yà ní ká ní kí ló ṣe yín, ẹ sign wọ 6 million kíní pẹ́pẹ́ Ẹ tún wá lọ dìbò.
Petition.
Ṣé ẹ mọ̀ kọ́ tẹ̀ ń ṣe ṣá? So nínú ọdún yìí, wọ́n gbọ́dọ̀ declare anyhow.
Ó dà mà.
Kókò ṣe páàní jà wọ́n ní, ṣùgbọ́n jà yẹn kó má pọ̀ ni. Tàbá ń discourage wọn kó má jáde. Àfẹ́ kí Sunday Igboho wálé o lọ́dọ̀ tèmi o.
Ó dà, ẹ yẹ ká tún gbé call mi mà. Ẹ ká tún gbé call. Ẹ ṣé mà, mo dúpẹ́ mà. Ẹ ló à ń gbọ́ yín o, pápápá o.
Ah, hello sister mi, èmi ni Musa Balógun, èmi ni Ọdẹ́bíyì Musa Balógun.
Èyà, ẹ ṣeun, ẹ bá wa dá sí.
Ah, ẹ wò ó, mo ti gbádùn yín jù. Mo ti Sórí pé mi ò ní opportunity láti sọ̀rọ̀, mo ti mọ̀ pé ìmọ̀ ìyá yìí náà fẹ́ da nǹkan rú.
Ẹ ṣeun.
Bàbá ń gbìyànjú gidi gan, bàbá Akíntóyè bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú, mo wá ń gbádùn ọ̀rọ̀ yín, mo ń gbádùn gbogbo ọ̀rọ̀ yín bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Ẹ̀rí tí mò ń praise yín, tí mò ń send message lẹ́ẹ̀mẹ́wàá.
Mo rí message yín.
Ọlọ́run fún wa sí.
Ẹ ṣeun, ẹ ṣeun gan.
Ẹ Ọlọ́run bá wa sí.
Àmín, Ọlọ́run, ẹ ṣeun.
Actualize ẹ̀.
Àmín Ọlọ́run, ẹ ṣeun, mo dúpẹ́.
Nǹkan táwọn ayé tẹ̀ wá lọ. Mo gbádùn ọ̀rọ̀ yín, olódodo ni yín.
Àmín. Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́ sà.
Ẹ ṣeun gan. Màá máa chat pẹ̀lú yín, ẹ dákun, ṣẹ́ gbọ́.
Ó dáa sà. Nǹkan tí mo fẹ́ kéèyàn sọ ó ní mummy yẹn sọ. Wọ́n ní tí àbágbà kí wọ́n declare Yorùbá nation ní 2022 yìí, àwọn èèyàn wọn tó ti gbójú jáde, then bàbá ó lulẹ̀ ànádọ́ Sunday Igboho àfẹ́ kó wálé ni. Bó ṣe rí gangan náà má yẹn ṣe sọ. But ìgbà míì a máa ń fi ọmọ burúkú lẹ̀. Wọ́n ní àkíní ọmọ burúkú fẹ́kùn pàjẹ́. Ìgbà míì a máa ń fi ọmọ burúkú lẹ̀ kí ẹkùn yọ èékánná ẹsẹ̀ ẹ̀ ná. Gbogbo àwọn tó ń campaign fọlọ́ṣèlú online yìí, Tí wọ́n ń bú wa, èmi ò bá ní kó lè Sunday Igboho fi wọ́n sílẹ̀. Nígbà tí àwọn ará bí bá dé, wọn ò ní béèrè bóyá APC ni wọ́n àbí P. You think Buhari imported them? El-Rufai imported them? Even Tinubu, wọ́n jọ mọ̀ sí ní. Àtíkù, Obi tẹ́rẹ́rẹ́ǹtẹ́, gbogbo wọn jọ mọ̀ sí ni. You think they invited all these people láti wá play ludo? Àbí èrò bóyá ayò ọlọ́pọ́n náà fẹ́ wá play? They invited them on purpose. And what purpose? Láti pa anybody payable. They invited them on purpose. And I am very sure pé tó máa dé, wọn ò ní béèrè pé ṣé Yorùbá Nation ni wọ́n àbí APC àbí PDP àbí Labour Party. Wọ́n tó bẹ̀rẹ̀ sí ní ju àdó olóró ọwọ́ wọn kalẹ̀. Ẹ bí wọ́n ṣe pa wọ́n nílẹ̀ Haúsá, ǹjẹ́ Buhari sọ anything dè ní? Ẹ̀rí báwọn DSS ṣe pa wọ́n nílẹ̀ Ìgbò, ǹjẹ́ Buhari sọ anything dè ní? Bóyá ẹ mọ̀, ẹ̀yin Yorùbá tẹ̀ ń ṣe yamayàmá, tẹ̀ ń bára yín jà, ó dàbí pé ẹ mọ̀. Nnamdi Kanu wà ní ọgbà DSS látijọ́ yìí, kóòtù ní kàn fi sílẹ̀, wọn láwọn ò ní fi sílẹ̀. Sunday Igboho wà ní Benin Republic látijọ́ yìí, wọ́n ní kàn fi sílẹ̀, wọ́n ní wọn ò ní fi sílẹ̀. Mo fẹ́ tú àṣírí kan fún yín ni òbẹ̀, mo fẹ́ sáré kàn kan. Ó dàbí pé ẹ mọ̀, ẹ dè rí ẹni ṣàlàyé fún yín. Ẹ rẹ ni sọ fún yín pé ta ló rántí Túkọ̀ Buratai? Mo ní Túkọ̀ Mahmood. Ṣé ẹ rántí Túkọ̀ Mahmood? Tẹ́ ẹ bá rántí, kí n rán yín létí. Túkọ̀ Mahmood ni bandit negotiator àbí terrorist negotiator tó bá ń bá àwọn terrorist negotiate láàrin àwọn tó bá jí gbé àti àwọn èèyàn wọn. Ó dàbí second in command sí Gumi. Ó wá ń travel, ó fẹ́ lọ ṣe lesser hajj. Mo sọ fún ẹ jẹ́ kó máa fi ẹ̀sìn kó yín lómi ọbẹ̀, ẹ kó máa fi ẹ̀sìn tàn yín. Túkọ̀ Mahmood, ó fẹ́ lọ ṣe kí lórúkọ ẹ̀, lesser hajj, umra ló fẹ́ lọ. Àwọn èèyàn mọ̀ pé wọ́n pa wá Nàìjíríà, wọ́n dẹ̀ mú lójú ọ̀nà wípé a ò lè wọ̀lú àwọn báyìí, kó lọ bẹ́ẹ̀. Ìwọ tó ń bá àwọn terrorist negotiate ní Nàìjíríà, o ò lè lọ. Ǹjẹ́ ẹ mọ̀ nǹkan tí wọ́n ṣe fún Túkọ̀ Mahmood? They sent him back to Nigeria. Wọ́n dá padà wá sí Nàìjíríà fún Buhari, fún àwọn DSS. Confirm bandit terrorist negotiator, wọ́n dá padà wá sí Nàìjíríà ní àná àná lọ́wọ́ lórí Punch paper. Àwọn DSS bọ́ta, wọ́n láwọn withdraw case against him. Àwọn DSS ní Túkọ̀ Mahmood, wọ́n ní kò ní case lọ́dọ̀ ìjọba. Why did you think they did that? Ẹ sọ fún mi o, ìyá mi Adẹ́nìkan òfin àtẹ̀tẹ̀ bá tún wò mí. Why did you think they withdraw the case against Tukur Mahmood? Ẹ rántí pé Sunday Igboho wà ní Benin Republic o. Tukur Mahmood ní kì í ṣe Nàìjíríà ni wọ́n ti mú, outside country ni wọ́n ti mú pé Nàìjíríà o, ẹni tó sọ pé ẹ̀ ń wá ni o, tẹni bandit negotiator tẹ̀ ń wá lélẹ́yìí, tẹ́lẹ̀ pé ó ń dàlú yín rú òun lélẹ́yìí, wọ́n dẹ̀ bá yín mú nílùú òkèèrè, wọ́n send it back to Nigeria. Àwọn DSS tí wọ́n halẹ̀ mọ́ Nnamdi Kanu, àwọn DSS tí wọ́n halẹ̀ mọ́ Sunday Igboho, àwọn DSS tí wọ́n halẹ̀ mọ́ èmi àti yín, àwọn fúnra wọn ni wọ́n lọ sí court lánàá. God bless you, Yami. Àwọn ni wọ́n, because it's a Fulani. God bless you, bàbá mi John. Àwọn ni wọ́n lọ sí court nísìn, wọ́n ní kò ní case. So tó bá jí yín gbé, ẹni tó bá pa, tí wọ́n bá ti mú wọn, tó bá ti jẹ́ Fúlàní, kò ní case. Ẹ ti gbọ́ pa no case rí, no case. Àwọn ifá, mo kí yín, ẹ ṣé gan, God bless you. No case. Tó bá ti mú anybody, tó bá ti pa anybody nínú ilẹ̀ Yorùbá, no case. Ó yẹ ẹ sọ fún mi, if DSS can withdraw the case against Tukur Mahmood tí international mú, tí wọ́n fà lé Nàìjíríà lọ́wọ́, Kí ni ìyẹn ń sọ fún yín? Kí ni ìyẹn ring létí yín? Ìyẹn ò sọ fún yín pé ẹ̀yin ọmọ Yorùbá, kẹ́ ṣe ara yín ní ẹyọ kan, kẹ́ sọra yín di òṣùṣù ọwọ̀, kẹ́ ṣe ara yín ní ẹyọ kan. 2023 máa lẹ́tìkẹ́. Either Sunday Igboho come out to declare or not, wọ́n ti sọ fún yín pé àwọn làwọn nílẹ̀ Nàìjíríà, àwọn dẹ̀ máa gbalẹ̀ àwọn bàbá wọn. Usman Dan Fodio ti ní kí wọ́n gba ilẹ̀ wọn. Bàbá Tinubu, wọ́n fi ń dẹ́kì jẹ ni. Àtijọ́ yìí sí wọ́n ní they support Tinubu now. El Rufai ti bọ́ta, ó ní kí Tinubu lọ wá bí jòkó sí. Ẹ̀hún kìkan náà tún bọ́ta, gbogbo wọn ṣà ń bọ́ta. Tinubu ti dàgbà, Tinubu ò ṣẹ̀mí, ọmọ Yorùbá ni, àmọ́ ó ti dàgbà, àlàáfíà ò tó yé. Ó nọ́mà kí èèyàn dàgbà kó kọ́ àlàáfíà tó má tó yé lára èèyàn mọ́. Now tell me what else tí ẹ fẹ́, ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ ṣì ń believe in one Nigeria. I posted this this morning. Ẹ lọ sórí Yorùbáwùyí. Mo fẹ́ wò bí mo ṣe ní lórí Yorùbáwùyí. Jẹ́ n fi sí.
iPhone disconnected.
Connect, madam. Ó ní owó yín ni. Ẹ máa wo o, ẹ máa wo o. Mo fẹ́ kó connect sí Bluetooth ni kẹ̀lẹ́ bá gbọ́ nǹkan tó ń sọ. Connect kìíní. Owó níbi tí wọ́n yẹ tó gbé yẹn jáde ní o, tó ti bàjẹ́ sí. Yet they tell you pé kẹ́ dìbò.
Kolo.
Owó nìyẹn o, kì í ṣe ẹran díndín o.
Tó bá ráwọn tán ráyè, wọ́n jókòó, wọ́n lẹ̀ díẹ̀ wọ́n lọ lára ẹ̀.
Kì í ṣe ẹran díndín o, owó ni o, 1,000 nìyẹn o. 1,000.
Ó lélẹ̀ kankan. Ó lélẹ̀.
1,000.
Ó lélẹ̀ kankan níbí.
Eléyìí nǹkan CSM, àwọn eléyìí nǹkan.
Ọ̀ lè sọ ilé ìwé owó tó ti lu gbogbo àwọn ètò lu.
Oh, this so bad.
Spoil cash.
So ooru ló bàjẹ́.
Ó ti pẹ́ bẹ́ẹ̀ ni. Owó ẹ̀ ti pẹ́ ni.
A ti tó 3 years.
Ìgbà tó Wọ́n fẹ́ change owó, wọ́n ṣẹ̀ wá ká máa kó bọ̀ wá.
Ṣé rówó?
Ṣẹ́ẹ̀dì lọ jákòló ti yé báyìí. Àwọn ajákòló mi ń dìsẹ̀.
One Nigeria. Owó nìyẹn. Please, ẹ lọ wo dáadáa lórí Yorùbáwùyí page, ó wà ń bẹ̀. Owó nìyẹn, kò kí ń ṣe ẹran díndín. Ìyá Sílífà tó ń ta ata, ìyá Yorùbáwùyí tó ń ta epo, bàbá mẹkáníìkì, bàbá fọganáísà, ṣé wọ́n lè kó owó jọ kó bàjẹ́ bẹ́ẹ̀ yẹn? Ṣé wọ́n lè kó owó jọ kí owó yẹn bàjẹ́ bẹ́ẹ̀ yẹn? Owó ló ń bẹ̀ yẹn bí ẹran díndín. Yet the same set of people tí wọ́n rotate ara wọn, eléyìí kò ń bẹ̀, ó tún bọ́ sí tọ̀hún, kò ń bẹ̀, ó tún bọ́ sí. Òbí ti ṣe rí, ó ti ṣe governor rí fọdún 8 nílẹ̀ Ìgbò. Achievement ẹ̀ ni pé ó kọ́lé ọtí wẹ́ẹ́ máa mọ́ wọlé gbèsè. Àwọn ará Ìgbò wọn láìkọ́ tí mímu, owó á máa wọlé ń bẹ̀. Àtíkù ṣèjọba, gbogbo access Nàìjíríà ló tà tán. Tinubu ṣèjọba, wọn ló ṣèkó ti di tuntun. Èkó ti wà ní 18th àbí kí wọ́n tó bí ìyá Tinubu lèkó ti wà tẹ́kọ̀ọ́ dẹ̀ fine kó tó dìsìn. Èwo ni ò tí ì ṣe rí nínú gbogbo wọn? Ìyá mi Mọ̀nsúrà àtọwọ́ yẹn máa lọ sókè. God bless you, thank you for the start. Èwo ni ò tí ì ṣe rí nínú gbogbo wọn? Ẹ wá sọ fún mi. Àsìkò ìjọba wọn ni ebi ń pa ẹ̀yin.
Tí owó dẹ̀ ń bàjẹ́ mọ́nú ilé. Ebi ń pa àwọn èèyàn, wọ́n dẹ̀ kówó pamọ́ sínú ilé, wọ́n dẹ̀ tún ní ká lọ dìbò fún wọn. Bóyá wọn ò sọ fún yín, Minister of Finance yín, Zainab Ahmed, ó fẹ́ yá $8.92 million. Èmi kọ́ ló fẹ́ fi ya because mi ò sí Nàìjíríà. Ìwọ tó máa bú mi àtòṣì máa mọ̀, ìwọ orúkọ tiẹ̀, orúkọ àwọn ọmọ tó máa bí ló fẹ́ fi yá $8.92 million. Kí ló fẹ́ fi ṣe? Ó fẹ́ fi ṣe furniture and stationaries. Furniture and stationaries for $8.92 million, not million naira. Yet wọ́n ní ká máa dìbò fún wọn lọ. Bóyá àwọn máa yìí tí ò gbọ́n tí wọ́n ń jà fún ilẹ̀ Nàìjíríà, bóyá ká ní kí CS ní sùúrù, kí Buhari dá àwọn family ẹ̀ síta ká tó mọ ohun tó ń ṣẹlẹ̀. Àmọ́ tó ní kí ní CS ní sùúrù, kí làwọn tó tún máa ṣẹlẹ̀ tán bá dìbò tán? Àmọ́ orúkọ tá a máa sọ ọmọ ẹni, inú ẹni ló ń gbé. Expect mega rally anytime. Nobody is telling you pé so so time ló máa wá. Expect the mega rally anytime. Expect declaration anytime. Ìyá Dúpẹ́ Onítìrí ti lu kòkò sí Yorùbá nation. She succeeded in breaking the kòkò of Yorùbá nation. Leaking ni kò ṣe pé break ẹ̀, a máa patch ẹ̀. Yes na, wọ́n fi terrorist wọn wọ́n fi make owó ni now. Àwọn ọba, most of ọba ilẹ̀ Yorùbá, wọ́n ń gba commission bẹ́ẹ̀. Mi ní gbogbo wọn. Àwọn politician ilẹ̀ Yorùbá, wọ́n ń gba commission náà tó ń jí yín gbé. Mi ò ní gbogbo wọn. Àmọ́ bí tọ́rọ̀ dé yìí, Ọlọ́run akọwà mọ́ ṣe. CSI baba, I know you are watching me. I know very sure pé you are watching me. Ẹ fọgbọ́n ṣe o. Girigiri kankan ò sí àfẹn tó bá tirẹ̀. Ẹ fi ọpọlọ ṣe. Èmi ò ní rí jù báyìí lọ. Oníyẹn ẹ ṣé o, ọlọ́kà ẹ ṣé, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ náà, ẹ kú àìbínú. I love you so much. Thank you. Ẹ ṣeun. Bye bye. Ó dà.